Má ṣe kánjú kó, má ṣe kánjú kó, má ṣe kánjú kó ọ̀rọ̀ ayé.
Má ṣe kánjú kó ọ̀rọ̀ ayé. Má ṣe kánjú kó ọ̀rọ̀ ayé. Ohun ayé abáyé lọ, ohun ayé abáyé lọ. Ilé tá a bá fi jọ́mọ, ìrì ní owó. Ilé tá a bá ti fi jọ́mọ yèyé, ìrì ní owó. Ohun tá a bá ti ní, ẹ jẹ́ kó tẹ́ wa lọ́rùn ara. Lálá tó ròkè, ilẹ̀ lẹ́mọ̀ dídán. Lálá tó bá ti ròkè ó, ilẹ̀ ló bọ̀ dídán. Wàdùwàdù ẹ mọ́ kọ́rọ̀ jọ, àforítì ló lóhun gbogbo.
Má ṣe kánjú kó, má ṣe kánjú kó, má ṣe kánjú kó ọ̀rọ̀ ayé.
Òde rájọ́mọ rẹ̀ làbọ̀ o, ẹ má kánjú o. Ẹni bá ti kánjú kó, á kánjú dálẹ̀ ara mi. Eré ìkìlà mi sáká nítorí ọ̀rọ̀ ayé. Má wá gbọ́ aláàgọ́ ṣiṣẹ́, ojú kòkòrò ló lé wọn kiri. Àbánidá kò ní bá ní débẹ̀ o, tó bá ti jẹlẹ̀ tán ara mi. Tó bá ti dájú ẹ lọ́wọ́ tán, ìwọ nìkan ló máa kú o. Ó bá jèrò ara rẹ pa, kò ṣe jẹ́jẹ́. Tó bá ti dèrò ara rẹ pa, yeye, kò ṣe jẹ́jẹ́.
Má ṣe kánjú kó, má ṣe kánjú kó, má ṣe kánjú kó ọ̀rọ̀ ayé.
Má ṣe kánjú kó ọ̀rọ̀ ayé. Dàkú má ṣe kánjú kó ọ̀rọ̀
Darling,
bá ti farabalẹ̀.
Dìde, ilẹ̀ ti mọ́. Oya, oya, oya. Oya, let us pray.
Oh God.
Wake up.
Oh, Father Lord, I give you the glory.
Wake up. Ẹ dìde, ẹ dìde. Oya, oya. Let's tell the Lord He has brought us back to life.
Oh yeah, everybody pray.
Come, darling. Yeah, let's pray. In the name of the Father,
And of the Son, and of the Holy Spirit. Amen.
Ọlọ́run ọba, ají láàárọ̀ yìí, adúpẹ́ lọ́wọ́ gbàgbà tí gbà láì lára. Ọ̀pọ̀ ni ó ti sùn ní òru tí wọn kò jí, tí wọn kò rí ọjọ́ kejì, ṣùgbọ́n àwa sùn, ají, a rí ọjọ́ òní pẹ̀lú ìdùnnú ayọ̀, dúpẹ́ ní ọwọ́ rẹ̀. Ọba tí fọwọ́ kòkùn tí sọ́ di mọ́lẹ̀, adúpẹ́ láàárọ̀ ìpò jí wa sáyé, adúpẹ́ láàárọ̀ ìpò jí wa pẹ̀lú ìdùnnú ayọ̀, a fi àlàáfíà òun ohun ìdùnnú a fi lélẹ̀, àwa jí pẹ̀lú ayọ̀ pẹ̀lú ohun ìdùnnú. Òun Ọlọ́run ọba, mo kí aleluya ní orúkọ rẹ pẹ̀lú ìdùnnú, mo kí aleluya tí ò tí ì tó ní orúkọ rẹ pẹ̀lú ayọ̀, mo tún wá kí aleluya pẹ̀lú.
Hallelujah. The grace.
The grace of our Lord Jesus Christ, the love of God, and the sweet fellowship of the Holy Spirit be with us now and forevermore. Amen.
Surely goodness and mercy shall follow us all the days of our lives, and we shall dwell in the house of the Lord forever and ever. Amen. Yes, good morning to you, Daddy.
Good morning. Good morning, my daughters. You're okay.
Ọlọ́run mi, ìwọ lógo yẹ.
Hey, mommy.
Ah, thank you very much. Ṣé wàá okay ma?
Àwọn ọmọ mi ńkọ́?
Àwọn náà ni mo kó wá sí school ma.
Unnecessary, Àdúpẹ́, ṣé mo pé ṣe mission náà bá lọ?
Ṣé gbúrò àwọn daddy?
Wọn náà máa tó dé ṣá.
Mummy, bí mo tún ṣe wọlé nísìn, wọ́n sọ fún mi pé ẹ ti san owó àwọn ọmọ yìí ní time. God will bless you. You will never lack in Jesus' name. Thank you very much. I'm indeed very, very grateful. Ẹ ṣé gan ma.
Embarrass me. What are we there for each other? That's why we're under one umbrella. In the church, your problem is my problem. And that is what we call love, true love. If God has placed upon my heart to do it, I have to do it.
Tí n bá ṣe ló máa di burden sí mi lọ́kàn. Ṣe gbọ́, ẹ má worry, ọmọ yín ọmọ mi ni wọ́n. Mélòó mélòó ló wà ń bí? Kakọ̀ máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run tiẹ̀ ń pèsè fún wa owó tá à ń rí fi tọ́jú gbogbo wọn. Ẹnikẹ́ni tí ó bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún, ṣé bóun náà lẹ́nì kejì ẹ̀? Under this umbrella in the Redeemed, we believe that true love comes from doing for the next person beside you.
Thank you very much. But it's not everybody ló máa ń rí bẹ́ẹ̀ yẹn. Anyway, we're very grateful. Ọlọ́run á lè fún wa ní ẹ̀mí láti lè san gbogbo oore tẹ́ ṣe fún.
Fún Ọlọ́run ọba.
Thank you, ma. Thank you, ma. Thank you. Kò easy. Ilé tá ń gbẹ̀yìn náà lẹ gbà, everything ẹ̀yin lẹ́ ń ṣe fún wa.
Sister Ṣìkẹ́mi, ó ti tó. Ọlọ́run á wo gbogbo àwọn ọmọ wa pọ̀.
Àmín, mummy.
Ok.
Ẹ ṣé, ma.
Máa yọjú sí yín later, ṣe gbọ́.
Yes,
Mo ní pé kí wọ́n wọ àwọn other pupils àti àwọn ọmọ mi tó wà ń bí náà ni.
Ó ga ọ. Ẹ pẹ̀lẹ́.
All right.
Ẹ ṣé, God bless you.
You are blessed in Jesus' name. Eh?
Ó dà ma.
All right, ó dàbọ̀.
Ó ga ọ. So ká ní pé gẹ̀yìn òjì nísìn, kí làbá máa sọ náà? Bí wọn bá ṣe kó bọ́tà ẹ̀ nìyẹn.
Bó ṣe rí nìyẹn, ṣùgbọ́n mo pọ̀ ọba tí èmi ń sìn, ọba tí kì í gbè lẹ́yìn alábòsí, gbogbo bọ́n ṣe ń ṣe àyà mi ò já. I know my father is there, he will do the magic, and he did it.
I just give God the glory for.
Bọ́n ṣe ń sọ̀rọ̀, mi ò bẹ̀rù when I know my Lord is there waiting. Ó fi yẹn lẹ̀ kó bá wà ní gbogbo ẹ̀.
Everything wà okay.
Kí lẹ wá jẹ?
Ẹ̀bà la jẹ o, ọbẹ̀ tá a ṣe ń jẹ tàyẹ̀ ó sì kú sóun la manage, gbogbo tọ́jú títí yín náà sílẹ̀.
Kò ní mo ti yó lẹ́tún fresh báyìí. This is where my Lord does the magic. Ọbẹ̀ ẹjọ́ mẹ́ta tí ìbá ti wà nínú ìdùnnú Olúwa, everything you touch will be so different.
Pastor Akọni.
We thank God. Báwo lọ̀rọ̀ ọjà ẹ̀?
Ọjà lọ dédé. Actually, mo ṣáà ní 7,000 dání, but woman kan tó wá supply mi ní ẹyin àti biscuit ní last week, mo sọ pé kó wá gba owó ẹ̀ ní ọ̀la, òun mo fẹ́ fowó yẹn san gbèsè tí wọ́n jẹ.
You are getting wiser than the Lord. Mo ti máa ń sọ fún ẹ pé tó o bá ti lọ sí church, má kàn máa jó nǹkan kan gbàgbé. Whatever tó bá ti sọ fún ẹ bẹ́ẹ̀, practicalize it. Wo anointing service tí daddy ṣe ní ọjọ́ Tuesday. Wọ́n ní kí màmá àwọn kó tó kú, nígbà tí ó ń tajà, àwọn ò jẹ gbèsè rí. Wọ́n ní ọsàn mẹ́ta péré làwọn fi bẹ̀rẹ̀. Nígbà báwọn bá ṣe ń tà, táwọn ń gbàdúrà sí, táwọn pa ìgbà táwọn ń gba tírélà ọsàn, àwọn ò mọ̀. Tí o bá ń fi ọkàn kan sí Olúwa, tí o fi ààbò sí kún, before you know it, òkè òkè ní business àmà lọ. Má jẹ gbèsè mọ́, the Lord is on our side.
Ó ti gbọ́, èmi náà wà service yẹn, but èmi náà try láti adapt sí nǹkan tí wọ́n sọ.
It's okay. After àgbà tí mo deliver lẹ́ni, ₦600 ló kù lọ́wọ́ mi, so I'm going to give you ₦400 and I'll keep the 200.
Ah, o ò lè fún wa 400 o.
Why?
Wàá fún àwa ní 600 yẹn so that a lè sọbẹ̀ tó dáa. Èmi wá mọ̀ pé ọba tí mo ń sìn, ọba tó ju gbogbo ọba lọ, the unchangeable God, á rán customer tó jẹ́ pé ó máa jẹ́ aláàánú ẹ̀, tó máa tẹ̀ ẹ́ lọ́rẹ, tó máa san owó gidi fún ẹ lágbára Ọlọ́run.
My darling, you are getting too close to Jesus. Máa fún ẹ, and I'm going to tell you, I'm going to shout my hallelujah with a PC. Yeah. Amen.
Kiss me, kiss me, kiss me. Ah, ah, onílé ìdá. Ọ̀rẹ́, báwo ni? Níbo ló wá ń lọ báyìí?
Ah, my dear, èyí tarí nìyẹn, for the past 2-3 weeks báyìí, mo lè gbèsè kiri ní gbogbo àwọn tó ń jẹ mí lówó lẹ́kọ̀ọ́. Má ti jí láàárọ̀, mo ti fèsì bẹ̀. Tó bá dọ̀sùn, mọ̀ wá lè máa jẹun. Màá rest fún 30 minutes, màá tún padà fún phase two. Bó ṣe ní mi báyìí, phase two là ń lọ.
So that means pé ká ní mi tètè dé mi níbẹ̀ nìyẹn.
Kò lè bá mi, kí ló fẹ́ sọ? Wo economic crunch yóò lè pa wá. Àlọ́ ò lè believe it. Ìkan náà àwọn customers mi, tí ẹ pé máyì tó bá ra materials, ó lè ra bíi 10 different materials instantly ló kówó lẹ̀ cash. The last one tó lè rà ó lè ní, ah, ṣé mi máa in 2 weeks òun á sọ wọ́n mọ̀ ní, ah, kí ló fẹ́ kí n sọ? Àbí customer mi. Òun láti ń le láti gbà yẹn sí ìsìn, ó ti tó one month plus nsìn. Mo bá débẹ̀ lánàá, ó mọ nǹkan tó ń sọ, wọ́n ní bàbá ò sí ní ọ́fíìsì. A pè fóònù, pè fóònù, pè fóònù, kò pè fóònù.
Ọ̀gá o, ò ní bèrè pé torí owó lèmi náà ṣe wá sọ́dọ̀ ẹ̀.
Ọ̀rẹ́ mi, ó ti gbá fáwọ́.
Sórí bí mo ṣe wà yìí, ebi ló gbé mi débi báyìí. I'm very very famished.
Ilé ló wà yìí, ẹbí mi lè fún jollof rice àti fried rice, máa fún ẹmọ ṣáà ní gàrí. A lè dúpẹ́ lọ́wọ́ NEPA, omi tútù wà bẹ́ẹ̀. O lè má rí pa ṣùgbọ́n wà rí ṣúgà. Mo lọ.
Ẹ sọ pé kò sí nǹkan kan tó yọ báyìí.
Àbọ̀ gbọ́ kan tí mo sọ, mo náà the crunchiest person on earth right now. Kò sí nǹkan kan. Mo ah, má bínú, ọkọ mi kọ́.
Owó ti lọ bí iṣẹ́ jàre. Àwọn ọmọ ẹ wà.
Owó is good, díẹ̀ máa lọ phase two là ń bá lọ báyìí. Enjoy, ó dàbọ̀.
Ó ga ọ́. Bíọ́lá tí mo ti rò pé tí n bá dọ́dọ̀ ẹ̀ máa tún rí kankan gbà. Òun náà ní kò sí. Mo mọ̀ pé kò sí bógun ṣe lè títí kápá Ọlọ́run máa kà ọ́. Ó ti bọ́ lọ́wọ́ ẹ̀.
Yeah.
No, me. Now, yeah. Ṣé o rò pé o lè wí mi?
Àwa ń tayò. Káyò má ta wá lókun.
Ẹ̀yin wo?
Àwa ni.
Ẹnu pọ̀.
Ọ̀ ọ̀.
Ah.
Oya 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 oya. Kìíní ń tutù. Ó ń tutù, ó ń tutù, ó ń tutù. Mi ò sọ fún ẹ pé ó ń tutù. Ee, bari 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 bari.
Mo máa gbé sí bíbá aṣọ àmà ta lọ.
Òun rèé o. Mò ń bẹ́yẹ bò lápò ni o.
Ah, yéé. Yé. Ah, ó máa dùn mí gan.
Yọ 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 yọ.
Kí ni?
Mo ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ ni o. Mo yẹ bọ̀ lápò ní òkà rẹ̀.
Ìwọ, màmí jọ pé ó tán kankan nígbà ilé. Ó jẹ́ kankan dídà ilé.
Ó dà.
Ọ̀ṣẹ́ gbé síbẹ̀ kó wá fi lọ.
Má kọ́ mi láyò o.
O ò lè nà mí, bá ṣe jù bẹ́ẹ̀ yẹn lọ.
Ṣòro báyìí.
Yorùbá kọ́ ẹ́.
Mo ṣẹ̀ṣẹ̀ mọ yẹ bọ̀ lápò ni. Èmi. Wá, ọgbọ̀n ń gbóhùn pọ̀ bẹ́ẹ̀ yìí ń jóná.
Ọbẹ̀ tí mo ti paná sí.
Òun kan ń dí mi lágara ni.
Sọ pé bí pé ò fẹ́ jẹun.
Okay, let's look at it. O ti gbàgbé ni. Èní ni Thursday. Aago 6 ti lu ìrọ̀lẹ́, ó kọjá bí ìṣẹ́jú 5 ń sìn. Ó dẹ̀ mọ̀ tí à ń bá bọ̀. Olúwa ní ààwẹ̀ òun àti àdúrà ni a ó fi ṣẹ́gun, ni a ó sì fi kó ogun ayé já. Jẹ́ kí n wá jẹun.
Jẹun fún yín lóúnjẹ.
Má ṣí o. Tó bá ṣí, mo lè gba kòkò lọ́wọ́ ẹ̀ kí n gbé síbi kí n lè gbé
Ṣé kí n rọra gbé lọlé kí n lọ díṣẹ́ fún ẹ bẹ́ẹ̀?
That's my darling. The Lord is good all the time.
Jẹ́ n lọ díṣẹ́ báyìí.
Ọ̀rẹ́ mi bò ní. Ó ga ọ, ọ̀rẹ́ mi ò ti gba mọ́tò ẹ̀. Ó dẹ̀ ní kán bẹ́ẹ̀ fọ́.
Mọ́tò yóò lè pa mí, mi máa pa.
Irọ́ ni. Ẹ máa look sweet ke.
Orí rere lórí rẹ o. Orí rere. Àlọ́ ti sọ
Irọ́ ni o. Ẹ ó kọ tí ẹ pè mí ní ìpè pàjáwìrì, ó ní look sweet o, look sweet o, orí mo ṣe rí ni. Irọ́, ìwọ náà wò mí jẹ́ kọ́kọ́ mi rí ni o.
Pèsè bẹ́ẹ̀ o try. Wo ilé Fọlá mò ń lọ.
Irọ́ ni.
I'm telling you. Fọlá kọ́ náà. Ẹ lọ́wọ́ lóun fẹ́ ṣe party ẹ pé kinní kan kinní kan wọ́n máa ṣe supply wine. Ó ṣàpè kí wọ́n bá wọn ṣe aṣọ, kí wọ́n bá wọn ṣe ilé ṣe yìí, ló bá sọ̀rọ̀ wine. Bó ṣe lọ́ni dọ́dọ̀ wine báyìí, ah, Jesus, mo bá bẹ̀ sí pẹ́ ní. Mo bá gba contract wine fún ẹ. Ọ̀rẹ́ mi, mo gba contract fún ẹ.
Contract wine.
Bẹ́ẹ̀, ibo ló máa supply wine fún party?
Èmi ò mọ anything nípa wine ẹ.
Mo bá sọ fún mo bẹ́ẹ̀ sí pa ilé pé tó bá rí ṣọ́ọ̀bù ẹ pé kò sí wine tó ń wálé ayé ìtọ́ ní bá ń bẹ̀.
Bíọ́lá, ṣé wọ́n lọ́mọ lóhùn kì í purọ́ ni? Kódà.
Kí ló ṣe? Mi ìpurọ́ white lie lélẹ́yìí, Ọlọ́run gbà fún white lie, dúdú lọ́lọ́run ò fẹ́. Ṣùgbọ́n wọ́n fi gbogbo yẹn lẹ́jàre.
Ṣé mo kó dé yẹ kí n lọ sí church, ọkọ mi á dẹ̀ ti wà ní church báyìí.
Gbàgbé ti church, Ọlọ́run ti gbàdúrà. Kó máa
Ọ̀rẹ́.
Madam, jẹ́ kí wọ́n fún ẹ wọ́n nìyí sí mo pọ́n ilé kan. Tó bá dé bẹ̀, má lọ ṣe gbogbo nonsense tó máa ń ṣe yẹn. Yàrá pa.
Ó yẹ jẹ́ sáré máa kẹ́rù.
Park ọ̀rẹ́ mi, park já máa lọ.
Ẹ jẹ́ ìṣe kọ́kọ́ kó gbogbo ẹ̀ sínú ilé rọra o pẹ̀lẹ́.
Ó yá, ká máa lọ, ká máa lọ.
Yóò.
Ah, wo ọ̀rẹ́, mo ṣiṣẹ́ kan lánàá díẹ̀ ṣúmọ́ ẹ̀ lókù kọ́ṣẹ́ yí mi.
Ọṣẹ bíi bó.
Àní mo gbọ́ one way.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, ọlọ́run jà fẹ́ wú oríṣẹ́ wọn.
Ah, ó ṣe wọ̀.
Ẹ̀yin Yorùbá, apátẹ́gùn iṣẹ́ wọn. Ẹ ṣọ́ra yín, atẹ́gùn wo ni iṣẹ́ wọn?
Bàbá, ṣó tó yẹn ni? Ó tì bóyá gbogbo èèyàn ló rò pé ó máa ń yó bíi tiẹ̀.
Èmi ń yó láti ẹgbà pé mi máa ń yó. Ẹ̀yin kọ́ tó yẹ pé kí ni ti bí tẹ bá ti wọ́ sókè, tẹ bá wọ́ sẹ́nu tó máa ń lọ sókè.
Ẹlẹ́mi ń yó.
Kí ni ń ṣe ọ́ tó ń pàkúta sọ̀rọ̀ báyìí?
Ọkọ̀ aṣẹ́wó, filẹ̀ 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 o, o máa tó tẹ́, wàá tẹ́, wàá tẹ́, wàá fà tẹ́tẹ́ dì í. Bẹ́ẹ̀ mo sọ.
Ta ló ń lọ?
Èmi ni, madam. Sorry ma. Ah, níbo lẹ ń lọ ma?
VI ni mò ń lọ.
Ẹ 2,000.
Ẹ jẹ́ fún 18.
18. All right, let's go. Ẹ jẹ́ lọ.
Àwẹ̀, kí ló ń tọ́ láti ṣe?
Kí ló ṣẹlẹ̀?
Ṣé o mọ̀ pé mi tọ̀ kàn ni?
Take it easy, kò ní kájà. You go and check there, number 18 ló wà, 17 ló wà, so.
Ẹ lè wọlé. Mọ́tò mi wà ní ẹgbẹ́ mi tọ̀.
Èmi ló kàn sẹ́, kí ni mo fẹ́ gbàǹdì ẹ̀?
Máa lọ gbà ẹ̀, jẹ́ kí n rí ẹ kó máa mú gbà ẹ̀.
Ẹ dúró náà, ṣé ń jà lórí customer?
Wọ́n máa lọ, wọ́n máa lọ gbà ẹ̀. Bóyá máa fi mọ́tò borí mi kọjá ni.
Ẹ wọlé, madam.
Kí ló ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ẹ máa wọ̀ bọ́ ìṣá, ó fẹ́ máa gbèrò ṣáájú mi bì tó bẹ̀rẹ̀ pé mi mo kọ́kọ́ dé.
Ẹ mọ̀ bá páàkì yìí jẹ́. Bá a bá sì kú alọ́tà wa bọ̀ kò ní ṣe lórí ìwọ yóbóró yóbó ń sì yìí. Bá a wí táì wí, àwọn ọmọ ọkọ kàwé ọkàwé èbó náà mọ̀ sọ bí lọ́pẹ̀ rẹ̀ kí ló dé?
Hello.
Ẹ̀hẹ́, èmi mọ̀, ó ti lò pọ̀ ẹ̀yìn pàrágà jẹ̀díjẹ̀dí gbogbo ẹ̀ ló ti lò mọ́ra wọn. Kí ni mo ṣe ọ gan?
Jesus Christ! Ní tí mo try láti sọ fún yín rèé, as an elderly person, ẹ kàn déédéé débi ẹ̀ ń dájọ́, ẹ̀ tí ẹ̀ béèrè tó fàjà. It's wrong.
Ọgọ ọgọ ni.
Ọkọ̀ aṣẹ́wó, kò sọ pé o gọ̀.
Ẹ mọ̀ gọ.
Farabalẹ̀.
Ọ̀rọ̀ ọ̀nà mi níjọ́ kan ní páàkì yìí.
Kò tó bẹ́ẹ̀, sọ ohun tó fẹ́ sọ.
N tó ṣẹlẹ̀ rèé, tẹ́ bá wo register mẹ́ẹ̀, mo ti register mọ́tò mi sí number 17, he is on number 18. Èèyàn kan wá dé nsìn, wọ́n wá taxi, so definitely mi ni máa gbé. Ó dẹ̀ débi olóhùn ló kàn.
Ọ̀nà ẹ̀ mọ̀ gọ ni. Ọ̀ ní mọ̀ gọ.
Irọ́ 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 irọ́, bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ọ̀nà mi níjọ́ kan.
Sùúrù, ṣe
I'm sick of this.
Ṣe orí wáyé sí orí ó tó mu sìgá òun kọ́ àwẹ̀ jẹ́ kó lọ.
Mi ò lè gbà.
Mo ní kó jẹ́ kó lọ.
Last week mbẹ ẹ̀yin náà kọ́ lẹ́ni pé kí n fi Rasaki lẹ̀ kí n máa yẹ kó lọ.
Orí ẹ̀ dàrú. Àgbàlagbà ń pàṣẹ fún ọ, òun pé kò rí bẹ́ẹ̀. Tá a bá tiẹ̀ ga àmì ni a bá ṣe rọ̀. Kí ni ń gùn yìí rí?
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ dúró. Eléyìí tẹ̀ ń ṣe kò dáa. Ẹ dá customer yín jókòó, ẹ wá ń pariwo láì ṣọmọdé. Èmi náà níbi tèmi tí mò ń lọ.
Excuse me, sir, can I go?
Go.
Thank you very much, sir. Ẹ wọlé, madam. Madam, ẹ wọlé.
Mi ò ní gbà. Kò lè lọ.
Work out, work out fúnra rẹ̀, work out, work out, work out. Work out, work out.
Ah, yeah. Oh, ah, Ọlọ́run ọba o, ó ti dà báyìí, ó ti dà báyìí.
Máa bọ̀ à. Ẹ káàsán.
Káàsán ma.
Ah, ẹ jọ̀ọ́, à ń béèrè Fọlá.
Madam nìyẹn, ẹ káàsán ma.
Káàsán.
Ẹ jọ̀ọ́ máa ṣe ti sọ fún wọn pé ń bọ̀ tẹ́lẹ̀?
Yes, wọ́n expect wa.
Kí lorúkọ yín mà?
Ẹ sọ pé Bọ́lá ti ṣe kẹ́nu.
Ọ̀rẹ́ mi, àjẹ́ kí lọ́ọ́ ìfọ́ọ̀mù ọkùnrin ti wà ránṣẹ́.
Hey, omi ìpè Fọlá ló ní bíbá yìí.
Ó ò tí ì ríran kan, gbogbo complex yìí, ọkọ ẹ̀ Kúnlé òun ló ní.
Hey. Uncle, ẹ jọ̀ọ́, ṣé ní pure water?
Ah, tàbí ọ̀tá.
Sorry. Hey.
Ṣóṣì wà ń lé ni? Time tí ń lọ lọ́dún títí kúrò nílé. Okay.
Yes ma, ẹ káàsán ma. Àwọn àǹtí kan ló ń béèrè yín ta mà.
Kí ló ti porúkọ wọn?
Wọ́n ní àǹtí Bíọ́lá àti Ṣìkẹ́mi.
Àwọn ọ̀rẹ́ mi nìyẹn, jẹ́ kó máa wọlé bọ̀. Alright. O ṣe. It's a lie. I can't wait to see her.
Madam kọ́.
Ọ̀rẹ́ mi. Bíọ́bíọ́. Ọ̀rẹ́ mi. It's a lie. Ṣìkẹ́. Irọ́ ni.
Ìwọ ni ojú ẹ rèé.
Èmi ni.
Tẹ kọ́kọ́ tọ̀nà jẹ́ òbóyá wọ́n ṣe ni. Ẹ rẹ́ bí o, bàkàtù yẹn ṣì wà gbé lọ. Pẹ̀lẹ́. Kò jókòó, jókòó, jókòó. Pẹ̀lẹ́.
Ó ga ọ.
Ojú ẹ rèé.
Méjì nǹkan.
Ẹ adúpẹ́ fọlọ́.
Wọ́n lẹ́yìn lẹ́ni gbogbo bíbá yìí, odidi world oil pé méjì ló ní.
Àwa lọ́lọ́run jogún ẹ̀ fún.
Ọ̀rẹ́ mi olówó.
Wo tẹ̀gbọ́n mi, báwo lẹ everything?
Everything is fine.
Ọkọ ẹ̀ ńkọ́, àwọn ọmọ ẹ̀ ńkọ́?
They are all doing well.
Thank God for your life. Meanwhile, ṣé bọ̀bọ̀ yẹn náà ló fẹ́ ṣá?
Akọni, of course, ọmọ méjì mo ti bí fún.
I'm so happy to see you.
I'm happy to see you too.
Mo hope pé Bella ti ṣàlàyé everything fún ẹ.
Ah, mo ti ṣàlàyé fún un.
Ẹ̀hẹ́n, driver mi, ìyàwó ẹ̀ ló gbé mi. Mo ní láti travel lálẹ́, mo lọ sí America. So máa fẹ́ ní check ₦1 million. Yeah. Owó kékeré ni. Ẹ ṣáà bá mi ṣe ojúṣe mi, ẹ mọ̀ ó yẹ kí n wà ń bẹ̀. Since mi dẹ̀ ní síbẹ̀ tẹ́yọ̀ ọ̀rẹ́ mi máa wà nílé, ẹ ṣáà bá mi ṣe everything kó lè wà okay. Ṣé o ti gbọ́? Pẹ̀lẹ́, orúkọ wo ni kí n kọ sórí check ẹ?
Ṣìkẹ́mi Akànní.
Ẹ Ṣìkẹ́mi.
Ṣìkẹ́mi.
Díà. Bẹ́ẹ̀ ìwọ ló ń kánjú ń sìn. Ó dẹ̀ mọ time tá a máa board. Ó dẹ̀ sì jókòó síbi, ìwọ ló dẹ̀ ń kánjú.
Major. Hey. Kúnlé.
Ṣìkẹ́mi kọ́ ni mo wò yìí.
Èmi nìyẹn o.
Ṣìkẹ́mi. Ọ̀rẹ́ mi yìí kọ Akànní.
Akànní is fine.
Ẹ ṣì.
Of course, wọ́n ní mo bímọ méjì fún.
Ah, inú mi dùn láti rí yín o bẹ́ẹ̀. Ó dẹ̀ dùn mí pé à ń travel by. Díà, ṣé o ti bá mi ṣe wọ́n lálejò ṣá?
Wọ́n máa ṣe wọ́n lálejò náà pé.
Ẹ bá mi manage kékeré kẹ́kàn fi jẹ lunch.
Eh? Hey, Bíọ́lá. Àbúrò òróró tí wọ́n fún wa.
Okay.
Oh, Major, thank you.
No, tó yẹ.
Báwo ló ṣe máa kúnlẹ̀ fún Kúnlẹ̀ náà? Anyway, check ₦1 million nìyẹn. Èyí ní bínú sí wa pàdé lè dúró púpọ̀. Àmọ́ màá make sure pé èèyàn kan bá mi entertain ní iṣẹ́ tí gbọ́. Ọmọ ojú ti bẹ̀rẹ̀ nìyẹn. Nǹkan tó ṣe the last time tó wá sí ìgbà yẹn tó ò jẹ anything, this time around ó ní láti jẹ nǹkan kan. Lára!
Yes, ma'am.
Jọ bá mi entertain àwọn ọ̀rẹ́ mi. Lọ sí eatery kó bá mi gba anything tó bá ti fẹ́ kó bá mi fún wọn, ṣó ti gbọ́? Ẹ má bínú, mi fẹ́ ká miss flight. Màá pè yín tí bá dán. No, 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 ló ṣe máa kúnlẹ̀ mi like. All right.
Have a safe trip, darling.
Thank you. Màá pè yín tí bá dán.
All right, dear. Take care.
Yeah.
Má bínú, má bínú, má bínú. Ah, máa ṣe tó lọ.
Ìwọ ni nonsense tó yẹ tó kúnlẹ̀.
Ọlọ́run lẹ́ni tó ń bá ti fún lówó ká máa respect ẹ̀. Tèyí dá dúró owó ìwà mílíọ̀nù náírà fún ìjọ ò lè ríyàn tó dáṣù wá báyìí.
Rámọ̀, gẹ́gẹ́ bá ṣe ń bọ̀rọ̀ àlọ́, mi ò ní parọ́ fún ẹ kó tó ṣe fún mi lánàá tó dùn mí gan. Báwo lè máa ṣe irúkọ bẹ́ẹ̀? Ó kàn dá mi jókòó síbẹ̀ yẹn, mo jókòó títí mo retí, mo remú, mo rí ẹ. Kí wàá ló wá ṣe irúkọ bẹ́ẹ̀, for God's sake?
Àánú ẹ máa ṣe mí o. Gbọ́ná gègé mu. Ṣé iye táwọn ẹgbẹ́ ẹ máa ń fún àwọn girlfriend wọn nìyẹn ni? Tó jẹ́ wípé ní gbogbo ìgbà tó bá gbé mi jáde, ọ̀rọ̀ ẹ ò kì í kọjá ₦1,000 ṣáá ni. Èmi ò 1,000 ní, ọ̀la 1,000 ní, ṣáàfì ṣe lọ́rọ̀ 1,000 nílé ayé ẹ ni.
Gẹ́gẹ́ mi ọ̀rẹ́ mi, jọ̀ọ́ má bínú pé mo fẹ́ dá sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ah, Ramọ́ta, Ramọ́ta, àṣejù ẹ̀ pọ̀. Kí ló dé? Arákùnrin gbé ẹ jáde lánàá, ẹ jẹ, ẹ mu, ó tún ṣe fàájì. Gbà tó ń lo wá fún ẹ ní ₦1,000. 1,000 èló gan là ń pa nígbà tó wúlò owó tó pọ̀ fún ẹ ₦1,000. Ramọ́.
Kò yẹ kọ́rọ̀ yín yà mí lẹ́nu. Ẹ̀yin tálẹ̀ bá gbèsè. Ṣé rò pé mi mọ̀ bí gbogbo ẹ ṣe ń lọ ni? Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ni mo mọ̀.
Ẹ̀yin guys.
Akọnikọni. Wo Ọlọ́run tiẹ̀ ló gbé ẹ wá lásìkò ìjọ tó lọ́nà bá dá sọ̀rọ̀ lẹ̀.
Ọ̀rọ̀ wo nìyẹn?
O mọ Rámọ́tà rẹ̀.
Oh, oh.
Rámọ́tà ni.
Ìyá Sùlíà, ìyàwó ẹ. Hello, madam.
Ọ̀rọ̀ tiẹ̀ ṣe máa ń yàtọ̀ sọ́rọ̀ àwọn èèyàn báyìí.
Ṣé wàá sọ pé mọ́ra mọ́ ni? Rámọ́ tó máa ń ṣe oúnjẹ wá tí gbogbo wa máa ń jẹ. Jesus Christ! Ọmọ tó máa ń gbóúnjẹ wá fún yín tí gbogbo yín máa ń jẹ, orí mi ò ní jẹ́ kí n bá wọn jẹjẹkújẹ.
Ẹ dúró, ẹ̀yin bíbù ṣe wà ókè ṣá. So ọ̀rọ̀ àlè lẹ́ ń sọ lẹ wá pè mí kémi wá dá sí. Nígbà wo lẹ tó fẹ́ jáwọ́ nínú pálapàla yìí?
Look, two of you, you are married men. Ẹ ti níyàwó ńlé. Ìyàwó yín, bí mi ò bá tiẹ̀ rí wọn rí, mo sure pé wọ́n máa wà responsible, ẹ̀ máa wà okay. And àǹtí mi tí yóò ní bàjẹ́, hello, you have a mirror at home. Tẹ bá wòra yín dáadáa, ṣé ẹ wò, ẹ máa pass fún beautiful model. Kí wàá lẹ lọ ń bá àwọn ọkọ ọlọ́kọ sí? Wọ́n ní what goes around comes around. Bẹ́ẹ̀ ṣe lọ bọ́kọ lọ́kọ ìtẹ́yìn náà bá marry, ṣe gbàdúrà kan wá bọ́kọ yín bẹ́ẹ̀. Àtúnwá fẹ́ tẹ̀lé ọkùnrin àwọn ọ̀mùtí tí wọ́n wà. Tọkùnrin ò bá wà responsible ló máa bẹ́ẹ̀ ní òní tọ́jú ilé ìlànà máa bẹ́ẹ̀ tẹ̀lé obìnrin káàkiri, and you are not saying something about it.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ náà ni mo fi bẹ̀ yín. Ẹ fi tiyín ṣe tiyín, ẹ má dá sọ́rọ̀ mi, ṣé ti gbọ́?
Ẹ jẹ́ ká fọ̀rọ̀ Àkànní lẹ́nu, ká sọ ètò wà nílẹ̀ yìí, ọ̀rọ̀ tí ẹ̀ kó lọ́pọ̀lú tiwa. Gẹ́gẹ́ mú.
Ẹ jáde jọ Rámọ̀, jọ má bínú, jọ tó lọ ṣáà má bá mi bẹ̀ ẹ Rámọ̀. Sórí mo ń ṣèlérí kan fún ẹ lọ́wọ́lọ́wọ́ mo ṣe wà sórí látẹ̀lé lọ, owó ẹ̀ á tún gbé pẹ́ẹ́lí sí i, màá tún fi ọwọ́ kan kún, á wá di ọwọ́ méjì.
2,000 naira. Ẹ ṣé wàá wá sọ́dọ̀ mi lálẹ́?
Èmi Rámọ́tà láyà Àkànkẹ́, bóyá mo máa wá sọ́dọ̀ ẹ lálẹ́? Ó ṣì àfi tí wọ́n bá máa wá sọ́dọ̀ mi. Tó bá dẹ̀ dọ́dọ̀ mi, kó tó di pé mo gbà láti tẹ̀lé ẹ jáde, mo ní láti wo nǹkan tó wà lọ́wọ́ ẹ, kí n wo bóyá nǹkan tí mo lè torí ẹ̀ tẹ̀lé ẹ jáde ni. Àìjẹ́ bẹ́ẹ̀.
Ramọ́ta, gẹ́gẹ́ mú ni kì í bẹ̀ wọ́n náà gbẹ bẹ́ẹ̀.
Èmi náà ti gbẹ́ bẹ́ẹ̀, nǹkan tí máa sọ ni mo ti sọ yẹn, mo dẹ̀ ti gbẹ́ bẹ́ẹ̀.
Mi fúnra mi, àṣé mo ń waste time mi látọjọ́ yẹn. Mi ti já sí ìbàjẹ́. Má já sí kankan sí.
Ń bò ló ń lọ, ń bò ló dà? Jesus Christ! Then nígbà wo ló bẹ̀rẹ̀ sí ní kunjú tó ń lo gbogbo kìíní? Look at you.
Wọ́n jáde, mo fẹ́ fìlà mọ́ nǹkan.
O fẹ́ fìlà mọ́?
Yes.
Àná òde, mò ń bẹ́ẹ̀ sọ̀rọ̀, o ò dá mi lóhùn. Mo jí ẹ láàárọ̀ yìí, mò ń gbàdúrà or what you did not say. What is wrong with you? Kí ló ń ṣẹlẹ̀?
Akànnì, sórí gbogbo nǹkan tó fi bò mí lójú tẹ́lẹ̀, ó ti ká, ojú mi ti là. Mo ti rí pé bad luck yẹn ò kì í ṣèyàn gidi.
I reject it in Jesus' name.
Wo Kúnlé, Kúnlé tá a jọ lọ school, ọmọwé ju Kúnlé lọ, first class upper ló bá jáde. Kúnlé tó bá second class lọ́wọ́ ló ní world oil. He's a bloody rich man. Look at you, you're not even ashamed of yourself. Tó bá ń pọkọ ìyàwó, ìwọ náà jáde o. Ṣé mo wà feel like a husband? What a shame. Wo.
Jesus! This is the work of devil. My wife, wo nǹkan tá a lè máa rò gírí. Kí ni kọ́ lè fi yàtọ̀ sí nǹkan tó kù sójú? Jesus, look, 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 this is devil's work. The Lord has said it. He said it. Gbogbo ṣe wọ ìpínlẹ̀ ṣe
Ah! Jésù.
Daddy! Jesus, oh Lord, Father Lord, I did not do this. Devil is a liar. Devil is a liar. Daddy! Ah! Daddy! Daddy! Mo gbé, mo gbé.
Ọ̀rẹ́, báwo ni ó ṣe ń pọ́n mi ní tó dẹ̀ mọ́ time ta ní lecture láàárọ̀ yìí?
Wo bá ṣe ń bí ní nìyẹn o. Ah, nǹkan ló máa ṣẹlẹ̀ nínú ilé wa ilé ni. O mọ àwọn oníranù ọkọ àtìyàwó tọ́jọ́ ń gbé nínú ilé wa. Má ní born again ní báyìí. Àkànní tó ní taxi. Ah, nǹkan ṣẹlẹ̀ tó báyìí bó ṣe nà ìyàwó ẹ̀ lénìí.
Are you serious?
Ah, ó nà seriously.
Kí ló ṣe fún?
Èmi ò mọ̀ o.
Ìwọ làwọn ọkùnrin ò tiẹ̀ ṣe trust. For me, kò sọ́kùnrin kan tó lè bá mi try nonsense ẹ̀ torí màá deal pẹ̀lú ẹ̀.
I swear.
So àwọn lọ́wọ́ fi tí wọ́n dá Wọ́n mi kí á tó já máa lọ.
Àwọn ló fi tí wọ́n dá mi dúró. Jẹ́ máa ní sùúrù, jẹ́ kí n sáré kan ọ̀rọ̀. Ọ̀rọ̀ inú ilé ìgan ó ti sú mi.
Ga ọ.
Ó ti sú mi.
Sister Ṣìkẹ́mi, kí ló wá dé báyìí? The devil is a liar.
Èṣù kan leléyìí o, he is the devil. Òun gángan lèṣù náà, ṣẹ́ẹ̀rọ̀ ojú mi, àbẹ́ẹ̀rẹ̀ ojú mi, ẹ wo ẹsẹ̀ mi, àbẹ́ẹ̀rí lórí pé mo fẹ́ kúrò lẹ́yìn náà ni, kí ló dé? I am sick and tired of frustration. Ibi tí mo wà yìí, bondage ni. I don't want to live in bondage anymore. This guy is nothing but bad luck.
Ẹ wo, Sister Ṣìkẹ́mi, ṣé ẹ rántí wípé Bíbélì sọ wípé ẹnikẹ́ni tí Olúwa bá ti sopọ̀, kẹ́nikẹ́ni kó má ṣe yà wọ́n?
Oh yes.
Àti wípé, Sister Ṣìkẹ́mi, weeping may endure the night, but joy cometh in the morning.
Ah, máa lọ.
Sister Ṣìkẹ́mi, it is not he that willeth, but the Lord that showeth mercy.
I lọ jàre.
Jesus Christ! Jesus Christ!
Sister Ṣìkẹ́mi.
Ah. Ṣẹ́rí, ṣẹ́rí, ó ti lọ.
Brother Deola, take it easy. The devil is at work. Ọlọ́run ò dẹ̀ ní fún ṣe. Ẹ jẹ́ ká gbàdúrà. I will talk to her. Màá lọ rí wọn, màá lọ bá wọn sọ̀rọ̀. Let us pray. Let us pray. Let us pray. Let us pray. Father, Lord, we just bless you. A dúpẹ́ lọ́wọ́ ẹ, Bàbá.
Thank you, Father.
King of glory, we exalt your name.
Yes.
We give you glory because you are a faithful Father.
Oh, yes.
And we believe, oh Lord, that you are the one that has ordered our footsteps, even up until this moment.
Yes, Lord.
Father, be thou exalted. Father, be thou exalted.
Yes.
Bàbá wa dúpẹ́ dúpẹ́, a yìn yín lógo.
Ọpẹ́ ìpọ̀jù Jésù.
A dúpẹ́ nítorí pé o ò dójú tì wá rí, o ò dẹ̀ wá ní dójú tì wá lásìkò yìí.
Yes.
A mọ̀ wípé gbogbo nǹkan.
Ṣìkẹ́mi, kí ni meaning gbogbo eléyìí sí? Ìwọ àtọkọ ẹ ní misunderstanding díẹ̀, o kó ẹrù kúrò nílé. O ò tí ì ro tàwọn ọmọ. O ò mọ̀ bí wọ́n ti jẹun. O ò mọ̀ bí wọ́n wà òkè. O ò tí ì ro trauma pé wọ́n ti rí ìwà àtọkọ ẹ tẹ́ ẹ̀ ń jà physically, o ò ro gbogbo yẹn wò pẹ̀lú òkúrò nílé. Kí ló ń ṣe é nítorí Ọlọ́run?
Bíọ́lá. I thought you're supposed to be my friend and your loyalty is to me, not to any other person. Ṣé o rojú mi ni? O rí gbogbo, o rí bó ṣe nà mí ni? So kí ló wá ń sọ?
Ṣé mo kọ́ tí mo notice? Wọ́n dàbí mo ti fẹ́ràn tó máa parọ́ fún ẹ, mi ì dẹ̀ sínú wọn. Wàá rìn very fast báyìí pé irọ́ ló ń wá. Your husband has shown you so much love and care. Kò lù ẹ́ rí. This is the first time tá à ń gbọ́rọ̀ incident. Kí ni ìwọ náà sọ?
Kí ni mo sọ ju pé mo fẹ́ kúrò lé? No, kí ló wrong? Tí n bá ní mo fẹ́ kúrò lé. I am sick and tired of poverty. I want to wine and dine with the rich. Mo fẹ́ lówó, ṣẹ́ṣẹ́ wà nú ẹ̀ ni. Ah, bẹ́ẹ̀ ni, èèyàn kọ́ ni Fọlá ni. No, sọ pé èèyàn kọ́ ni Fọlá ta lọ sọ́dọ̀ ẹ̀ tó fún ẹ ní check wá mi, ìwọ kọ́ ló lọ purọ́ pé mo ní mo ń ta wine, ṣé mo ń ta wine ni? So o like bí mo ṣe máa ń wá bíbá ẹ̀. Ló jẹ́ pé màmá wa wà sọ mi pé gàrí kan ló wà ní, kò sí gàrí kan. Èmi married woman. Is that the kind of life you want for me? Ọkùnrin kan wá nà mí, èmi ò like ẹ o. Ah, no, I've made up my mind. No. Ah.
Ṣo notice anything nípa àwọn fingers mi? Ìka ò dọ́gba. Yeah. Time everybody. O ò lè máa fi time títí ẹ kó máa fi judge ẹlòmíì. Kó máa fi time ẹlòmíì kó máa fi judge ara ẹ. Bọ́lọ́run ṣe dá wa kọ́ ni. Ó disappoint me gan. Wàláì. Mi ò expect máa gbọ́ ọ̀rọ̀ yẹn. Your faith was one of the things I appreciated about you the most. The fact pé o understand pé Ọlọ́run wà, kò dẹ̀ sí nǹkan tọ́lọ́run ò lè ṣe fún anybody. Kó a máa sọ̀rọ̀ báyìí, big disappointment ló jẹ́ fún mi. Ó wá ń fi rẹ̀ wé Fọlá, òun fi rẹ̀ wé lómi. Ṣé owó wà ní the most important thing nílé ayé sìn? Ṣé owó ó lè cure ailments? Ṣé owó ó lè fi hàn ní happiness, well-being, peace of mind?
I want to move on with my life. Mi ìgbé bẹ̀ yẹn mọ́. Tó bá jẹ́ torí ẹrù tí mo gbá sí báyìí, mi ìfẹ́ gbé nílé ẹ̀ o. Anyway, máa padà wá gbé owó sórí gbogbo ètò ń sọ yẹn kò yé mi. Kò á yé ẹ tó bá yá ṣá. Fẹ́rù mi sílẹ̀, máa padà wá gbé. Kò sí nǹkan tó fẹ́ ṣe, fẹ́rù sílẹ̀, máa pẹ́ sẹ́ síta.
Má ṣe má ṣe kánjú kó. Má ṣe kánjú kó. Má ṣe má ṣe kánjú kó. Ọ̀rọ̀ ayé. Má ṣe má ṣe kánjú kó.
Ṣé ìwọ náà rí bó ṣe rí nsìn? Ó rí pé ojú èèyàn gidi compare to ìgbà tó wọlé lẹ́ẹ̀kan ẹ̀ tó dàbí ọmọ ọ̀dọ̀ ọlọ́kà.
Thank you.
O need gbogbo yẹn ni.
Ah, mo look sweet gan ni.
Èmi gan believe kò lè size ẹ̀. Kò sí bí chief ṣe fẹ́ rí ẹ̀ ń sìn tí ò ní admire.
Èyí mi lè dúró.
Oh, Trust me.
No. Oh, thank you.
Oh, ah, jọ.
Ó dẹ̀ ń sọ̀rọ̀ báyìí ní mo mọ ìyà tí mo ti jẹ. Ẹ̀yin olówó lẹ máa kúre Ọlọ́run. Ọ̀rẹ́, ẹ kí ló ṣẹlẹ̀ sí ìyàwó chief kan náà?
She died of breast cancer.
Oh my God, cancer. It will not be our portion in Jesus' name.
No, àhíyàn ò lè jẹ́ portion ẹ̀.
Ó mọ nǹkan tó ṣẹlẹ̀ ṣá, ó ṣe jẹ́ pé àwọn olówó olówó yìí ni wọ́n máa ń ní kidney problem, heart problem, cancer and all these diseases.
But ìwọ náà fẹ́ lówó náà.
Ẹ mo fẹ́ lówó, but mi ò gbàdúrà gbogbo àrùn burúkú yẹn o.
Oh, I was just kidding. It's not our portion.
It won't be our portion in Jesus' name.
Àbí ṣé o fẹ́ jẹ nǹkan kan?
Ah ah, oúnjẹ kẹ̀, pẹ̀lú adúrú oúnjẹ tí mo jẹ ní Chinese restaurant yẹn, láéláyé ikùn mi ti kún.
Rántí mi tó bá ti dé ìjọ bẹ́ẹ̀ because you're on your way to your empire.
Ah ah, ọ̀rẹ́, kí ló tún fẹ́ tó o tí ì ní?
Whatever.
Ọ̀gá o.
Anyway, chief ní táwọn bá ti ń bọ̀ ń sin àwọn máa wá gbé e.
Mi lè dúró.
Bá mi tọ́jú chief dáadáa o.
Èmi gá ba chief jẹ́, ẹ̀rù á bà àwọn, àyà wọn á já, wọn á ròyìn fún ẹ.
Daddy, kí ló tí ẹ̀ ń sunkún?
Mi ò sunkún.
Mo mọ̀ ní pé ẹ̀yin ẹ̀ fi wá sílẹ̀, mummy ló fi wá sílẹ̀, ẹ má sunkún mọ́.
Ṣé ọmọ mi?
Kí ló dé ẹ tí jẹun látàárọ̀?
Pé mi ò jẹun, màá lọ jẹun sí ti bá ṣe tán.
Ẹ má sunkún mọ́.
A ní mi ì sunkún sẹ́ẹ̀.
Má ṣe kánjú kó, má ṣe kánjú kó, má ṣe kánjú kó, ọ̀rọ̀ ayé. Má ṣe kánjú kó, má ṣe kánjú kó, má ṣe kánjú kó, ọ̀rọ̀ ayé. Má ṣe kánjú kó, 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 ọ̀rọ̀ ayé.
Yeah. Pẹ̀lẹ́ jẹ́. Yeah, come on down. So, welcome to my humble abode.
Wow, this place is so beautiful.
It's just one of the few homes tí mo ní.
Irọ́ ni o.
Oh yes. Ìwọ, ṣé mo lè sọ pé mo máa ṣe tèmi? Màá fi hàn ẹ́, màá bá ẹ jẹ́ gan ni.
Oh, thank you, my darling. Thank you.
That's okay.
Hey.
Má bọ̀ wá look around later, máa.
Hey.
Wọlé, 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 wọlé. Má bọ̀, má bọ̀, má bọ̀.
This is beautiful.
Friday.
Yes, sir. Really fine o.
Yeah, I will check it out. Hello, how are you? Now, madam ni ẹ.
Ok, ẹ ká o ma.
Kí ni o fẹ́ kàn ṣe fún ẹ?
Ah, bí mo tiẹ̀ ṣe wà, mo ti yó, I'm okay.
Lọ ṣe àwọn specials in one of those specials.
Yes, sir.
Okay. Má bọ̀ náà, wá jẹ́ ká lókè rà, má bọ̀. Ẹ jẹ́ ká lọ bẹ̀rẹ̀ lókè.
Gbọ́ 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 gbọ́, Babs.
Bàbá.
Ẹjọ́ kì í ṣe tara ẹni ká má mọ̀ ọ́ dá o.
Bẹ́ẹ̀ni.
Mo ti gbọ́rọ̀ látẹnu ọlọ́gbẹ́ni ìyẹn ọ̀nà ẹ̀, mo ti gbọ́ tẹnu ẹ̀, mo wá fẹ́ mọ tiẹ̀ náà. Kí ló dé tó o fi balance owó mọ́tò ẹ̀ fún?
Ẹ bàbá, ṣẹ́ni kò ń ṣojú èmi náà. Níṣẹ́ ló dàbẹ́ pé àwọn LASTMA wọ́n rán wọn sí mi ni. Tí bá rí síbà LASTMA ni, tí bá rí sàn LASTMA ni. Ọ̀ dámi dúró rárá, wọn dámi dúró ẹ̀ẹ̀mejì ní dé. At the end of the day, tí bá máa fi owó tó máa ṣẹ́kù sí lọ, mo máa jẹ́ fún bóyá bíi 2,000.
Babs, àgbọ̀nrín èsì ló ń jẹ lọ́bẹ̀. Ó mọ̀ wípé ohun tí ò dáa ò dáa ni. Àwọn LASTMA tí wọ́n sọ̀rọ̀ yìí, iṣẹ́ wa náà ni wọ́n ń ṣe, torí tiwa náà ṣe wà lọ́nà, àjọ ń ṣiṣẹ́ papọ̀ ni. Mímú tí wọ́n mú ẹ̀yẹn, ó mì pé òun lùfin ìjọba ni. Wò ó, Eré orí igi ni àṣekù ọmọ ẹdun. Àti ṣe sẹ́yìn sẹ́yìn, ṣùgbọ́n gbàtà rí pé kò pay, àti pé ìjọba tó wà lóde ìsìn wọn ò fẹ́ rẹ́dẹ̀rẹ́dẹ́, káwa náà má fi rẹ́dẹ̀rẹ́dẹ́ ré wọn lára wa làwa fi jáwọ́ ń bẹ̀. Ìwọ náà gbọ́dọ̀ jáwọ́ nínú gbogbo à ń gba one way, à ń gba obstruction, à ń ṣe bá ń ṣàwòrán ẹ kọ́ yé mú ẹ. Àìmọye taxi driver tó ń kọjá lára ẹ, tó máa kọjá lára ẹ, àìmọye owners tó ń kọjá lọ tí ojú wọn mú wọn. Ṣọ́ ara ẹ gidi o. Gbọ́, ìgbà wo ló fẹ́ sanwó yìí gan? Nítorí pé gbọ́ mọ́tò yìí, o ò lè san owó mọ́tò yìí débi tó sanwó dé. Ṣó dáa kó a jẹ́ pé àsìkò inú máa gba mọ́tò yẹn kúrò lọ́wọ́ ẹ̀?
Àwọn tí ọ̀run jẹ́.
Báwo ló ṣe fẹ́ sanwó yòókù?
Ẹ ní agbára Ọlọ́run pẹ̀lú àtìlẹ́yìn Elédùmarè, ẹ oṣù 2 sí àsìkò táwa ẹ̀, mo ní ìgbàgbọ́ pé màá san tán.
Oṣù 2?
Bẹ́ẹ̀ ni, màá jára Mo sure, bàbá.
Are you sure? Torí pé o ti fi mí ṣe guarantor lọ́dọ̀ ẹ̀ báyìí sí o.
Bẹ́ẹ̀ ni.
Ẹ kọ́ ọ̀rọ̀ ajé o.
Ẹ ǹlẹ́ o.
Ẹ dákun, ta ló lọ?
Ẹ Akànní, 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 ìwọ tó nǹkan. Kẹ́lómi lọ gbé, kẹ́lómi gbé bàbá. Àkànní màá ní kẹ́lómi gbé tọ̀nà òun.
Àkànní.
Ẹ madam, ẹ jọ ń bọ̀lẹ̀ lọ.
Ẹ gẹ́gẹ́ mu, kí ló ń ṣe? Kí ni problem ẹ náà? Ṣé wọ́n ní tọ́ǹkọ̀ ni?
Bàbá, ẹ tiẹ̀ ní sùúrù, kí ni tí yín náà? Ẹ tí tọ̀nù kan òun lòun lọ. Ẹ ṣe máa ń ra kọ́sọ́mà àárọ̀ ni.
Gẹ́gẹ́ mu lẹ́nu ẹ sí mi pé kí ni tèmi nínú páàkì yìí?
Ẹ jọ̀ọ́ madam, ẹ jọ̀ọ́, ń bọ̀lẹ̀ lọ jàre.
Ẹgbẹ́dá ni mo lọ.
Ẹgbẹ́dá, ẹ wọ́n fà lówó yín.
1,000 mo ní ibẹ̀ yẹn nìyà.
Ẹ wọlé, ẹja lọ jàre.
Ẹ ṣàkíyèsí Àkànní lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, tó bá ti wá sí park, níṣẹ́ ló máa kàn jókòó, a máa wò fún, a máa wò fún. Abẹ́ ayé ò notice ẹ̀.
Kí ni wọ́n mú rò?
Bí mo ṣe ń wò ó, dàbẹ́ pọ̀rọ̀ ìyàwó ẹ̀ yẹn ni o.
Ó ti o, ìyàwó ẹ̀ yìí ò tí ì padà sọ́dọ̀ ẹ̀.
Bàbá, kò yí padà, kódà ó da ọmọ méjì sí ń gbà.
Ẹ dẹ̀ mọ̀ wípé ohun tó bá ti bá ojú ó bá imú. Àwa dẹ̀ ní ọmọ ìyá ara wa nínú páàkì wa yìí.
Bẹ́ẹ̀ni bàbá.
A ní láti wá solution sọ̀rọ̀ ẹ̀ yìí.
Àti pàápàá ẹ̀yin gẹ́gẹ́ bí àgbàlagbà láàrin gbogbo àwọn tàwọn páàkì, ẹ̀yin náà lọ lè bá Àkànní sọ̀rọ̀, kẹ́ bá sọ ìtọ́jú òtọ́ ọ̀rọ̀ kọ́nà dẹ̀jọ́ gbọ́ sí lẹ́nu.
Ọlọ́wà fún wa ṣe. Àkànní, Àkànní òdí, má má fi ronú ṣe ra ẹ léṣe. Ṣé o mọ̀ pé problem shared is problem solved? Tó o bá sọ problem ẹ láàrin ara wa, tá a bá jọ gbé yẹ̀wò, a máa rí solution. Má fi ronú ṣe ra ẹ léṣe o. Àwọn ọmọ yẹn ní kó wo tiwọn, kó má da àwọn ọmọ sí wàhálà o. Àkànní, kò sẹ́ni tí ò ní tiẹ̀ lára. Èbí tó fi jókòó yìí, mo ní problem tèmi lóríṣiríṣi. Oníkálukú ń faṣọ ń bo tiẹ̀ ní o, ó dọwọ́ ẹ o. Next passenger tó bá dé sí, wọ́n ló máa gbé o.
Ẹ ṣe.
Túraká o.
Bá ẹ ṣẹṣẹ dẹ̀ tí bá sọ.
Náà bá ṣètò, ọkàn ẹ ti gbọgbẹ́ gan-an, ọkàn ẹ gbọgbẹ́, ọkàn ẹ gbọgbẹ́.
Báwo ni?
I'm fine. Sweetheart, ṣo mọ̀ pé mo ṣe believe o really love me ni?
Ah, come on. I always do.
Mo wá promise ẹ pé màá bí ọkùnrin àbíró, obìnrin àbíyè fún ẹ.
Àmín. Àmín. Gbogbo ẹ ló máa bí.
I love you so much.
Me too. Jọ. Jọ. Ah. Hello? Yes, sir. Sir, Èkó ni mo wà, sir. Yes, sir.
Oh my God.
Come, within the hour, sir. Ah, no, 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 màá make it. Yes, sir, màá make it, sir. Okay, sir. Ẹ ṣé, sir. Okay, I'll be there, sir. Yes, sir.
Ta ni yẹn?
Minister ni.
Kí ni wọ́n ló ṣẹlẹ̀?
Wọ́n ní kí n máa bọ̀ l'Abuja immediately.
Èní báwo ni?
There is this trip tó ń ti plan fún France. Wọ́n kàn ní ká ṣáà wà at alert. Wọ́n náà ti ready pé kí n máa bọ̀ ká máa lọ.
Ah, ah. Lálẹ́ ọjọ́ wedding.
Ẹ wọ́n mọ ọbẹ̀ gbogbo yẹn kan wọ́n. Èèyàn lọ má rí èèyàn má rí òkan iṣẹ́ ìjọba o. Really, èmi mo mọ iṣẹ́ tí mo lọ gbà.
Special assistant to the minister.
And so what are you telling me now, that you have to go tonight?
Baby, wo, má worry, jẹ́ kí n máa lọ. Ṣé bí Mastercard yẹn wà? Nǹkan nǹkan tó bá fẹ́ lò fún. Ṣó ti yẹ?
Yeah, but ìgbà wo lẹ máa wá dé báyìí?
Mi lè sọ. I mean, irú àwọn trips báyìí, ó lè jẹ́ one week, ó lè bet kò yẹ kó ju one week lọ. Mi kàn lè mọ exactly when. But máa pè ẹ́ anyways, máa pè ẹ́.
But that's not possible now. Ah. Oh, ah.
Oh, come on, come on, girl, come on. Kí ni kí n bẹ̀rẹ̀ bọ̀? Eh? Okay, jẹ́ kí n máa lọ otherwise.
Yeah, but please call this man and let me talk to him. Pé
Yeah. Kò possible o.
Ẹ tiẹ̀ ti dẹrù sílẹ̀ tó
Mo ti dí now. Mo ti dí. You know?
Sweetheart.
Eh? Baby, Mo láti máa lọ.
just like that.
Màá rí ẹ, màá tiẹ̀ pè ẹ́ náà anyway, so.
Hey, just like that. Alẹ́ ọjọ́ wedding mi. This is unbelievable.
Remember me, O Lord. Remember me, O Lord. Remember me, O Lord. Today. Remember me, O Lord. Remember me, O Lord. Remember me, O Lord. Today. I say, remember me, O Lord.
Peace be unto this house. Peace be unto this house.
Oh, the peace of the Lord be to the visitor.
Ṣé wàá okay? Brother Diola, mo ti wà lẹ́nu ilẹ̀kùn ṣe díẹ̀.
Àánú kò sí.
Mo ti dé páàkì yìí.
Mo wà nínú white fasting lọ́wọ́ and I decided to speak to the Lord privately. Mo fi ní kí n má lọ bí iṣẹ́, kí n wà nílé.
Brother Diola.
Ma?
Ṣé kò ń ṣe ń pè ẹ́ ronú ṣá?
No, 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 no. Kò mi ò ronú, I'm okay.
You know you have to be strong for those kids. And the Bible says God has not given us the spirit of fear, but the spirit of love, a spirit of power, and a sound mind.
Oh yes. Bẹ́ẹ̀ni ma.
Àwọn ọmọ mi ńkọ́?
Wọ́n ń ṣeré. Wọ́n ń ṣeré lọ́dọ̀ àwọn níbo wa lẹ̀.
Àwọn náà ni mo ní bí kí n bá gbé beverages yìí wá. Then ẹ̀yin náà ẹ manage ilé kẹfì máa ṣe upkeep.
Ah, thank you very, very much, ma.
Ṣé ń gbúròó ìyá ẹ̀?
Èmi ò rí o, nítorí pé kò wálé, kò dẹ̀ pé ọ̀rẹ́ ẹ̀ kan ló kàn déédéé lójúwe ibi tó wà. So that's it, the only thing tí mo ń pa ẹ̀ nìyẹn.
Ẹ dẹ̀ tí wàá lọ.
Kí ni mo fẹ́ wá lọ ṣe ń bẹ̀? Àti ò ti wò pé òun fọmọ sílẹ̀ kó n tiẹ̀ wà láfíà àwọn ọmọ òun wò bí ò bá tiẹ̀ fẹ́ rí mi mọ́. I mean, mo kàn ní pé kí n filẹ̀ sáyé ààrẹ náà ni.
Ṣé lè ṣe mí ní favour kan? Ṣé lè fún mi ní address tí ọ̀rẹ́ yẹn bá ń get?
Ok, mo lè fún yín.
Ẹ fi everything lẹ̀ fún mi. Ẹ jọ̀ọ́, bá mi pa àwọn ọmọ mi wá.
Okay ma, thank you very much.
No problem.
All right, ma.
Sister Ṣìkẹ́mi.
Ṣé bí mo sọ fún ẹ pé chief nice, pé wọ́n máa tọ́jú ẹ as long as ìwọ náà bá ti ń tọ́jú chief. Ah, èèyàn mi ni. Irọ́ ni o. Irú mọ́tò wo? Ẹ̀hẹ́n. Ṣé bí mo sọ fún ẹ pé ó máa enjoy chief. Ọmọ ìwọ náà ti di landlady nìyẹn. Mo fẹ́ yọ ọ̀rẹ́ mi. Kú oríire. Ṣàmáwá ṣe housewarming ní báyìí àbí wo nú ẹ̀? Ah, ọmọ owó mi ní tíkẹ́ẹ̀tì mẹ́ẹ̀. Ah. Economy ló bá rà. Business class kọ́, first class of course. Ká tiẹ̀ kọ́kọ́ ṣeré lọ sí Bahamas, you know. Tá bá ń bọ̀, ká lọ sí Paris, ká lọ ká, you know. Ah, ó dẹ̀ wá ní bàtà kan báyìí tí mo fẹ́ rà ní Spain o. Ok, ìwọ á ra tíkẹ́ẹ̀tì, mi á sanwó shopping. Ẹ ẹ o, a máa pín ni o, o máa sanwó hotel mọ́. Go girl, go girl, go girl. Ọmọ, enjoy ara ẹ mẹ́n. Ṣé bí mo sọ fún ẹ? Mo sọ náà, mo ní o máa enjoy chief. Tí wọ́n bá ṣáà ti tọ́jú chief. Wo tẹ red button kò rí bọ́ kúrò lórí aago mi, mo níṣẹ́ púpọ̀ láti ṣe. Àárọ̀ ọ̀la ní Monday.
Okay, go take care, máa pè ẹ́. All right, darling. Bye. Ah, jayé orí ẹ.
Ẹ Bíọ́lá, ah, o ti miss, o miss gan.
Ṣìkẹ́mi, relax.
Ẹ ọdún àrílì pa àwọn èrò rẹpẹtẹ. O ní bínú, guess what? My husband spent over ₦50 million.
Mo rò pé ó pè mí, ó fẹ́ béèrè ọkọ ẹ ni. Ká tiẹ̀ ju ti ọkọ lẹ̀, mo rò pé ó fẹ́ béèrè àwọn ọmọ ẹ̀. Ó fẹ́ béèrè pé ṣé wọ́n wà ó, ṣé wọ́n ti jẹun, ṣé wọ́n sùn, ṣé wọ́n wà òkè. Mi ò mọ̀ pé rádaràda yìí ló ń pè mí fún.
Ah, kí ló mean by that? Wá, Bíọ́lá, mo pè ẹ́ nítorí gbogbo ìyà tèmi àti ẹ ti jẹ sẹ́yìn.
Ọlọ́run, ó disappoint me. Ó shame me ní public. Kọ́mọ̀ pé o fọgbọ́n lẹ̀ wá ń behave bí wèrè at this age, at this stage.
Ah, ah, kí ni mo ti sọ́ọ̀sì tó bẹ̀rẹ̀ sí ní insult mi? Mo kàn rò pé èmi àti ẹ ti jọ jìyà sẹ́yìn, mo dẹ̀ mọ part to play in life mi. Tó yẹ mo ṣe ní pé kí n pè ẹ́, kí n lè fọwọ́, I mean, ọlá mi, kí n fi kí n kọ́ lámi rìn ẹ́. Nǹkan tí mo fi ń rántí ẹ̀ nìyẹn.
Má rántí mi, mo fọlọ́run bẹ̀. Ṣùgbọ́n ó rántí ọkọ ẹ̀. Ó rántí àwọn ọmọ, ó rántí Ọlọ́run ọba, èmi ló rántí. Àkílódé, kí ni tèmi ń bẹ̀?
Ẹ tó bá jẹ́ yẹn ni, tó bá fẹ́ kí n pè ẹ́ mọ́, èmi ò ní pè ẹ́ mọ́ o, torí mi fẹ́ wàhálà.
Ah, ó better bẹ́ẹ̀, because I will not be a party to an adulterous relationship. Ṣùgbọ́n ojú ọkọ tiẹ̀ lẹ̀ ń bọ́ ọkọ lọ́kọ lọ. Ojú ò tiẹ̀. Ah! Ó sad gan, Ṣìkẹ́mi, ó sad. Àwọn ẹrù ẹ tó kó síbẹ̀ látijọ́ yìí wá kó o. Mo fún ẹ ní títí dàárọ̀ ọ̀la, tó o bá wá kó ẹrù ẹ máa bá ń tà. Because I will not have those things in my house. Nílé ayé ẹ, Ṣìkẹ́mi, má by mistake kò pe nọ́mbà ìmọ̀, ṣó ń gbọ́ mi?
Can you imagine? What nonsense! Ìwọ tí mo mọ̀ pákúṣẹ̀ ni ẹ pé ó ń jìyà, mo dẹ̀ fẹ́ help ẹ, mo fẹ́ assist, owó one post lórí fóònù. Uncle, ẹ mọ̀ nǹkan, kò sí ní pé kìlọ̀ ẹ̀kọ́ lọ síbẹ̀ kẹlẹ́ ń béèrè Fọlá.
Kí n sọ pé wà á hàn.
Bẹ́ẹ̀ ni, ẹ pẹ̀lẹ́.
Ṣé kí n wọnú lọ́nà lọ́nà ni?
Báwo lẹ ṣe máa ń ṣe báyìí náà? Ẹ́ máa ń ṣe bí ara oko, ìwà oko yóò tí kúrò lórí yín. A ní kẹ́ wọnú ilé, kẹ́ béèrè Fọlá ọ̀gá wọn. Ìyàwó Kúnlé Méjọ̀.
Ìgbà tí ń dè hàn.
Ẹ wẹ́ lọ jàre.
Wọ́n sọ pé kò sí.
Wọ́n ní kò ṣe kí ni?
Wọ́n ló ti jáde.
Kò sílé mo ni wọ́n ló lọ.
Ọmọ pẹ́ńpẹ́ kan mo bá kọ̀ dákọ̀ bẹ̀rẹ̀, èbó lè sọ dáhùn pẹ̀lú èbó ni.
Yéé, ó dùn mí. Nǹkan tí mo plan láti wá ṣe ń bíbá kò jẹ́ kí n lè achieve ẹ̀. Mo wá ṣe fọ́rífọ́rí padà ní ọjọ́ kìíní àná tí mo wá ẹ ló ń ṣe wọn atẹ́kọ̀ ń lọ sí Amẹ́ríkà tó ń fún wa ní ₦50,000, tó ṣe bíi pé ilé ayé ti tán. Mo fẹ́ jẹ́ kó mọ̀ pé èmi tí mi ò lówó lánàá, èmi náà ti dolówó, àjọ fẹ́ máa compete náà rí pé mi ìwọlé lọ ni èmi. Ó yẹ kóun náà wá bá mi bí báyìí.
Sìkẹ́mi, ara wọn ni ọ́, ara tí ò mọ̀ọ́re ni ọ́, kò yóò jẹ́ wọ̀. Ṣé bí Fọlá àbí kí ló pé lọ sọ fún mi pé ọkọ rẹ̀ fún ọ ní 50,000, tó tún ló fún ọ ní ṣé 1 million lọ sọ pé ó fún ọ fún pé dírẹ́bà fẹ́ ṣe kíní kankan lọ fi rọtí. Kò yẹ kó o máa hùwà báyìí. Àmì ọ̀jẹ̀lì ó sú àṣẹ wà lára wọn lóòótọ́. Ó ti hàn nú wà rẹ báyìí pé tẹ́ ẹ̀ bá tí lò lọ ìwọ ń wà lẹ́ máa wù tówó bá dọ́wọ́ yín náà oríṣi ṣé ló wá ọ̀fẹ́ wá sò ọ̀fẹ́ wá sò ló wá gbé mi lọ sọ̀rọ̀ bá àbúrò ìyá rẹ ni mí, ó gbé mi wá máa sò wọn àti àá sọ pé bórí rẹ ọ̀bà pé kí ló tún sèmi àgbàlagbà wá orí tèmi pé o owó ni òsì lọ́ọ̀ mi o, owó òsì rà làákàyè. Bẹ́ẹ̀ ni ìwà tó wù í tí wọ́n bá ní wọ́n fojú wò ọ yàtọ̀ sí Boko Haram sí káwá pé Fọlá ní Nàìjíríà bíbí wa ọlọ̀tẹ̀ pátápátá ni ìwà tó wù. Kí ni tí ń ṣe ọ́? Ó kó ọmọ òtọ́ lọ́ọ̀lù pa ó sì mọ̀ ibi tó bára rẹ lọ́la. Kí ló ń gbé òǹgbẹ tó fẹ́ kù lórí òpó ńgbọ́kọ̀ èmi kẹ́ ń jókòó pẹ̀lú ẹnu ẹ̀ ní kí ni tó ń ṣe ọ́?
Ọlọ́wọ́n ọba ẹlẹ́bi, Ṣé àwọn pínpà tí wọ́n ti rí yín, tí wọ́n ti wàlà sí yẹn ni èyí tó yẹ kẹ́ fi lọ́gbọ́n lórí, wọ́n ti fi wàlà fún yín. Ẹ sọ fún mi kánú gbogbo àwọn ẹbí yín tó ṣoríire, tó lówó lọ́wọ́.
Ìwọ náà ló lówó, ìwà rẹ ò sì àtún dáa. Bẹ́ẹ̀ ni.
Èmi lẹ́yìn bá sọ̀rọ̀ bẹ́ẹ̀.
Ta ni ọ́, Sìkẹ́mi?
Ta lèmi?
Sìkẹ́mi. Àbúrò yẹ lèmi.
Ìgbà yẹn wọ́n ṣe rí oko tẹ́ ń gbé tẹ́lẹ̀ yẹn tí mo ti lọ gbé yín wá, ṣé nítorí pé mo ti bọ́kọ mi sọ̀rọ̀ àti fún yín nílé ẹ wá ṣe báyìí? Ẹ wo eyín yín lẹ máa fi rìn dé oko tí mo ti gbé yín wá.
Èmi ò jìyà lóko, owó ni ò sí lọ́ọ̀ mi, ebi sì ń pa mí lẹ́kọ̀ọ̀kan, èmi ò jìyà rárá.
Ẹ má jẹ́ kí rẹ́sẹ̀ yín nulẹ̀ mi ò tí bá rẹ́sẹ̀ yín ẹ̀rí kan tí màá ṣe ẹ̀yìn.
Àgbèmí kò hàn yín náà.
Ṣé rí tẹ bá fọ ọkọ mi tí bá fún yín nígbà tí.
Èmèrè mọ̀dún owó fẹ́ẹ̀lì ọ̀ mèrè ṣé Fọlá tó láwùn lẹ̀mí àmọ́ gbẹ̀lẹ́ yìí rẹ̀ mọ̀kàn gbọ́dọ̀ yà ṣe lẹ́sẹ̀ ni wọn náà wà ń bẹ̀rẹ̀ Fọlá kí n tèmi àti Fọlá. Ọ̀pá bá lé ní tí n bá ṣe fún lónìí onílọ̀ ọ̀bá mọ̀ bí mo ṣe jẹ́ mo burú kọjá bọ́ sẹ́wọ̀ mi. Torí gbà tí mo kọ́ sọ̀rọ̀ lákọ̀ọ́kọ́ ẹ ó kọ rẹ̀ mo fẹ́ máa fi sínú ọ̀rọ̀ kì í ṣe pé wọ́n gan mọ̀ ń kọjú sí mo wò bẹ́ẹ̀ kó nǹkan lọ́wọ́ àwọn wájú mi ni. Ó sì ti á da pé kíní kan tí kíní wà máa sọ fún àrò oko tí n bá tún padà bẹ́ẹ̀ ṣé pé mo tún dénú ẹ́ èmi tí mo ti á yàtọ̀ lẹ́nu gba mo wà lọ́dọ̀ rẹ lẹ́kọ̀ọ́ àyìn níwà sọ pé mo tún padà oko.
Onírànà ara yín pàtẹ máa dé ṣékùn yín tóbi bẹ́ẹ̀ tí wàá yọ ọkùnrin tí yẹ kẹ ẹ wá ń sọ̀rọ̀ lẹ́sẹ̀ bá bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀, olówó ni mi o. Ẹ mọ̀ pé tíyọ̀ bá ń bólówó gbé, tó bá ń bólówó sọ̀rọ̀, ó máa respect ẹ̀.
Gbogbo èyí náà ní ń kọ̀ mo fẹ́ lẹ́kọ̀ọ́ bò lówó sọ̀rọ̀.
Ẹ tí mo fẹ́ fi ṣe bodyguard kó sẹ́ kan járáwọ̀ mi bẹ́ẹ̀ ní kálẹ̀ yìí Fọláwà mi báyìí náà bẹ́ẹ̀ ṣe máa járáwọ̀ mi lójú ẹ̀ ni.
Ẹ̀rọ yín tó
Ẹ kóra nu yín lọ́wọ́ lẹ́jà, ẹ lọ́wọ́ lẹ́jàre.
Ń kò sùpàsì dó má ti wọlé jẹ́ kọ́kọ́ jẹ́ ń gbà bí.
Ibo ẹ kò sí yín jáde jàre, kí ló ń ṣe yín? Ibo ṣe ẹ mọ mọ́tò wà ìwọ yìí kan ẹ lọ jàre, ẹ má jà yín lẹ̀, ẹ tẹ́ bá tètè máa já yín lẹ̀, ẹ mi fi mi, ẹ má fi mi ṣe driver.
Ọmọ jà mí lẹ̀ ní I love you. I love you. Àmọ́ Sìkẹ́mi. Sìkẹ́mi.
Ẹ sọ nǹkan tó bá wọn sọ jàre.
Ó sì ń bínú torí mo fẹ́ bẹ sọ̀rọ̀ ni. Torí ọ fẹ́ràn mi ló ṣe mú mi wá látòkò àbí? Tó wàá fẹ́ràn mi ò ní mú mi wá. Torí ọdún mo fẹ́ sọ ẹ̀, mo fi alájọbí bí ọ, mo fi ògùn tá a wà nú ẹ̀ mo bí ọ, má bínú sí ní tí mo bá fẹ́ bẹ sọ ẹ̀. Mo sì fẹ́ kó fi ojú tí mo fi ń wo ọ̀rọ̀ ẹ̀ làákàyè ni mo fẹ́ kí wọn náà fi gbọ́. Ṣé rí ọ̀rọ̀ tí mo sọ ń ta fún ọ lẹ́ẹ̀kan? Mo rí bó ti fẹ́ sọ mí di wèrè. Mo sì lọ́gbọ́n àgbà tí mo ṣe bẹ̀ ọ́ bí mo ṣe bẹ̀ ọ́. Wọ́n ní ta sí lórí tí ọba dúpẹ́ ló lọ́ sàkóni lẹ́rù lọ ni. Tí bí wọ́n lọ fẹ́nu ara rẹ ṣàlàyé fún mi tó sọ wípé Fọlá yìí ó fún ọ ní ₦1 million kó fi rọtí fún ìnáwó dráìvà. Kúnlẹ̀ ọkọ rẹ̀ fún ọ ní ₦50,000. Sẹ́sẹ̀ ni a ṣe fún ọ ni tó fi á di pé ní ìsìn wọn náà wà lọ fẹ́ wá so irú sísòro eléyìí sòrò dáadáa ni, kì í ṣe sòrò dáadáa, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ó dàbí àti bìkì sànà kì í sóògùn. Ìwọ gangan fúnra rẹ oore tọkàn gbọ́dọ̀ rẹ kọjá ní kì í ṣe pé ìwọ gangan lọ fọwọ́ ara rẹ sí o, àbí ọkọ rẹ tó gbalé fún mi ebí òun ló kówó lẹ̀ wá wo inú mọ́tò tí mo wà yìí, ṣé di mi gbàgà rẹ lọ ni? Ọwọ́ pé mo ti sòótọ́ ọ̀rọ̀ fún ọ tí ọ̀bọ ọlá mu gbòdájọ́ tó ti ṣe fún mi lójú ẹsẹ̀ mẹ́wọ̀n, o ti fẹ́ sọ mí dèrò ẹ̀yìn padà kíákíá, o ti sọ pé òní fọkọ̀ gbé mi mọ́, ó lè mi kó nulẹ̀ lóore elédè ìfẹ́ tó ṣe nu o. Ìwọ náà wàá wò sí àti àṣẹ olóore gan-an tẹ́pọ̀ oore dàrẹ́tì níbẹ̀ pọ́lọ́ sí yẹn lóore ni. Àbúrò mi kò dáa.
Mo ti gbọ́ lẹ́mọ̀, ẹ ṣáà tilẹ̀kùn, ẹ já lọ. Ṣé ẹ já lọ náà.
Ò ń bínú ni.
Mi ìbínú, mo ti gbọ́.
Ọ̀túnba. Felix. Felix. Kí ló dé, kí ló ṣẹlẹ̀? Why you not sleeping?
Mi kò lè sùn náà ni.
Aṣọ tó wọ̀ jáde náà kọ́ leléyìí, àti pé ìgbà wo ló tiẹ̀ wọlé?
It's been a while.
Why you not sleeping?
I guess there's a lot running through my mind. The irony of it ni pé but mo dé, gbogbo àwọn security details náà ń sùn. Can you believe that? Mi ò gbóhùn àwọn ajá gan. And I was thinking, ṣé àwọn ló yẹ kó sùn ni àbí mi? I am the one who has the money. Èmi dẹ̀ ní mi lè sùn. I mean, it's not about the money, really, but it's about sustaining the money. So when you have that money, you need to have more money, and then you get power. Wọ́n ṣe fún mi ti primaries náà ni. Ṣé àmọ́ ambition mi? I've spent a lot of money. Wọ́n lè ti fẹ́ dàrú. Wọ́n fẹ́ gbé ẹ̀rọ ní mi tẹ́ fún mi, wọ́n ti dàrú.
But sweetheart, you're a rich man now. I don't know why you're not contented with what you have.
Kò lè yẹ. Ìfowópamọ́ kan náwó tiẹ̀ ni. It's okay. Ìwọ lọ sùn, má worry.
Okay, mo ti gbọ́, ṣáà sùn. Come and sleep now.
Má worry, okay. Máa shut down and then má worry, mi ní pé wá sùn. It's okay. O ṣe.
Ẹ bọ̀ kò possible kí n sùn now.
Ẹ máa shut down, má worry, o ṣe. Mm-hmm. Yeah, no problem.
Dear. Ah ah. Ah, sweetheart. Kí ló dé, ń bolẹ̀ tún lọ?
Wọ́n pè mí ní mo láti lọ dé Abẹ́òkúta very quickly.
Abẹ́òkúta. So torí yẹn ò ní jẹun tí mo ń prepare fún.
Ah, no, mi lè jẹ bóyá tí n bá dé màá wá jẹ.
Ẹ bọ̀ báwo ló ṣe ń ṣe báyìí? You just came this morning and now you're going again.
Yeah, àbẹ̀ wọ́n ṣe ìránṣẹ́ pè mí ni.
Okay, o, ìgbà ọlẹ́ máa wá dé báyìí?
Bí i end of the week ṣá.
What? End of the week? Today is Monday. You're going again and you're telling me pé end of the week. Why are you behaving like this? No, tell me now. Oh, kì í fún mi láttention because you are always out. Why are you behaving like this?
Má bínú náà, ẹ ó ṣàmọ̀ pé bí àwọn kìíní ṣe máa ń schedule ara wọn ni.
Ẹ bó irú gbogbo wàhálà ò lélẹ́yìn now. How can you just.
Ah, no, by the way, tí wọ́n tẹ̀ tí aláàtẹ̀.
Fún kíni?
No, mo ní kó move 5 million kan sí account ẹ̀ náà.
God. Owó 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 ṣá. Ṣówó ni mo wá fẹ́ bí báyìí ní àbọ́kọ? Anyway, mo mọ nǹkan tí màá ṣe.
Peace be unto this house.
Kí ló dé? I don't know. How did you get my address?
Ẹ fi yẹn sílẹ̀. Mọ́mí Kàlẹ́jáyé.
Ẹ kí ni mo gbọ́ yẹn? Láyé láyé ẹ. Ṣé dúró náà, ṣé o fẹ́ lé mi kúrò níbí báyìí ni? Ṣé ó ń dùn ẹ́ bí mo ṣe ń dán ni? Sọ fún mi, ṣé ó ń dùn ẹ́ ni? Kí ló ń dùn ẹ́ nú ẹ̀? Ó wá rí mọ́mì kalẹ̀ jáyé. Níbo ló ti rí? Àwọn ọmọ wa jáyé tiwọn ni, èmi náà dẹ̀ fẹ́ jáyé ti tèmi. So má ní mi lára o. But kí ló tiẹ̀ ń wá gan? What are you looking for? What is your problem?
It is well. Anyway, Sister Shikemi, my spirit has been troubled. Ọlọ́run dẹ̀ ló rán mi sí yín kí wọ́n bá yín sọ̀rọ̀. Sherry, I know you are not happy where you are. Mo mọ̀ bẹ́ẹ̀. Ẹ wò, òkèlè gbígbẹ pẹ̀lú àlàáfíà. Sister Shikemi, ó mà sàn ju ilé tó kún fún wàrà àti oyin tí kò sí ìfọkànbalẹ̀, tí kò sí ìfẹ́. Ibi tẹ́ ẹ belong sí, Ẹ̀mí Ọlọ́run ní kí n sọ fún yín kẹ́ tètè padà síbẹ̀, ọ̀dọ̀ ọkọ yín àti ọ̀dọ̀ àwọn ọmọ yín.
Ẹ máa belong sọ́dọ̀ lórí burúkú tó bá jẹ́ pé ní. Ìwọ woman, kí ló dé? Kí ló ń wá mi fún náà? Ó rí pé kà ní ẹ. No, answer me. Oh, tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ṣe ń lórí èmi àtàkọ́ni tẹ́ ń lo àsìkí wa. Èmi ti já o, ojú mi ti là. Ẹni tẹ́ lè máa lórí ẹ̀ nìyẹn. Bẹ́ẹ̀ ṣe ń fún wa ní tọ́rọ́kọ́bọ̀, tẹ́ lọ fi wá sí room face me I face you. Tẹ́ lẹ́ ń sanwó school àwọn ọmọ. Tó bá jẹ́ yẹn lẹ́fẹ́, ẹ wá dì, ẹ wá ń bọ̀. Ẹ wò, ẹ jẹ́ n sọ kínní kan fún yín. I know you are jealous. You are now jealous because I'm better off than you. And for your information, don't you ever dare, don't you ever come to my house again. Do you understand? Táwọn ọmọ mi bá dàgbà, wọ́n á mọ̀ ìyá wọn. Àti wípé ibi tó lówó ti ń sọ̀rọ̀, tálíkà kan ò lè wá kó lóun láì díẹ̀ now out of my house.
Sister Shikemi, ìgbà ní gbogbo nǹkan. Weeping may endure the night, but joy comes in the morning. My spirit has been
Out of my house! Get out! Idiot! Wá kí ló tó jẹ́ kí wọ́n ìwọlé?
Wọ́n ní ẹ̀bọ́ ta mà.
Bá mi tú ẹja sílẹ̀ fún. Nonsense! Àwọn olójú ọ̀rọ̀ lárí. Wọ́n bá ti róló báyìí, wọ́n máa fẹ́ fìlà mọ̀ ọ̀gbìn.
Ọ̀túnba. Ọ̀túnba. So tó bá wá sí Àbújá, mi ò lè wá kí ẹ lẹ́kọ̀ọ́ àbí?
Ah! Má wá sẹ́kọ̀ọ́. Ìyàwó mi á bẹ́ orí ẹ̀ sọ̀kalẹ̀ báyìí ni.
Ìyàwó ẹ̀. Ìyàwó ẹ̀. Àbí ìyàwó tó gbé sílẹ̀ nǹkan ni? Ìṣojú abáyé ló máa ti fẹ́ kẹ́.
Àbẹ̀rẹ̀ nìyẹn. Historian. Ìwọ náà ló mọ gbogbo story bí kí ló fẹ́ fi yẹn ṣe ń sìn.
Ọ̀túnba, ṣé wọn pè mí ló yẹ kó fẹ́ sílé tó lọ gbé kinní ẹ̀ sílé? I need it so much.
Dúró, dúró, dúró. Ẹ Dubai tó ló fẹ́ lọ ẹ̀. Èló ló need?
Dubai? Ta ló ń bá ẹ sọ Dubai? Dubai kọ́. Dubai ni. Mo sọ kan tó ń dùn mí, òun bá mi sọ Dubai. Má gbé èdè rárá tọ̀.
Ǹjẹ́ òun ló ti rí mi gbẹ̀yìn tó fẹ́ dá gbogbo ẹ̀rú báyìí sìn?
Mo sọ kan tó ń dùn mí. You just have to have time for me. Mo need ẹ̀. Irú ìdí tó, ah, oh God.
Ṣé àmọ́ schedule mi? Ṣé wọn pé schedule mi le? Tí n bá bọ́ sí Aso Rock, that's it o. Mi dẹ̀ ní pẹ́ lọ o. Èló ló need?
Okay. Mi ní kó má lọ síbi tó fẹ́ lọ. You can go to hell. You can go to wherever you like. Èmi kò ti ṣe kí mi tẹ̀ wá wẹ̀ mọ́. But kó tó lọ, you have to drop 1 million naira on that table for me.
1 million naira?
Yeah.
Kíkẹ́ lọ́mọ. 1 million naira.
Of course.
Okay. Okay, màá drop 1.5 fún ẹ.
Are you serious? Oh God. Thank you, sweetie. Oh, thank you.
Àjọkẹ́, could you believe that I am worth more than 500 million? Both properties and cash. O lè imagine pé mi ì tí rí chief for the past 3 weeks. Ṣé irú marriage wo nìyẹn? Báwo ni ó ṣe máa wà ní ọkọ tó jẹ́ pé owó owó ṣá, kò ní sí happiness is not there, he doesn't give me attention. I'm tired. Adakẹ́ kó bá mi pè wọ́n, kó dẹ̀ bá mi bá wọn sọ̀rọ̀ tó ti sú mi. It's very frustrating. Ah, hey.
Ọ̀rẹ́, èmi ò ní tàn ẹ́ o. Máa sọ òótọ́ ọ̀rọ̀ fún ẹ bó ṣe rí. Marriage is not about happiness, but about endurance. It's not about enjoyment rárá. Bẹ́ẹ̀ ni, ó máa pick kan nínú méjèèjì ni. Ó rò pé gbogbo àwọn tó wà nílé ọkọ yẹn, ó rò pé gbogbo wọn náà enjoy marriage ni. Ọmọ, ṣó believe pé mo ṣì wà in my marriage ni?
Irọ́ ni, ó sí ilé ọkọ ẹ mọ́. Ẹ àwọn ọmọ wa ń kọ́?
Wọ́n wà abroad. Wọ́n ń lọ wo wọn lásìkò tí ó yẹ kí n lọ wo wọn. Mo dẹ̀ ń ṣe kí ni, mò ń wà okay. Ah, gbọ́ná, ṣé chief máa ń nà ẹ́?
Ó tí o.
Chief ò nà ẹ́. Bí ọkọ mi ṣe ní owó tó, á lù mí bí bàrà. Ṣèyẹn lé ní, a jọ ń san bills ni o.
As rich as your husband.
Oh, please. Ó line àwọn nǹkan tó máa ma san báyìí, ó line ní tèmi náà máa ma san ni. At the same time, bó ṣe ń gbé dúdú ló ń gbé pupa. Bó ṣe ń gbé kúkúrú ló ń gbé gíga. Mind you, asùnkàkà ò ní gbọ̀fẹ́ o. Tó bá wá ṣe gbogbo yẹn tó lọ tó bọ̀, ọkọ mi á wá pelé ní nǹkan bíi aago 11 sí 12, kémi lọ gbé fóònù fún Megad.
Then why tí wọ́n ṣe?
Oh, all in the name of pé ó fẹ́ mọ ibi tíyàwó òun wà.
Irọ́ ni.
Yes. A tún ní kémi tún mọ̀ọ́mọ̀ lọ síbi ilé ajá, òun fẹ́ òun tiẹ̀ fẹ́ gbóhùn àwọn ajá òun. Ọkọ mi ridicule mi, ó reduce me to nothing. Torí wípé nǹkan tó ń ṣe ni, so ẹ̀rù ń bà á pé bóyá èmi náà ń ṣerú ẹ̀. Ṣùgbọ́n gbà yẹn mi ò gbọ́n rárá rárá, ojú mi ò là. Mo wish pé ojú mi là, torí mi ò bá fi ojú ẹ̀ hàn màbo. Ọkọ mi á tún pè mí kémi gbé fóònù lọ fún cook, òun fẹ́ bá cook sọ̀rọ̀, òun fẹ́ sọ fún cook nǹkan tóun máa jẹ. Ṣebí ìsídà kó sọ fún mi ipe nǹkan báyìí ni mo fẹ́ jẹ o, or kó pe fóònù cook directly kó sọ fún cook. Á ní kí n gbé fóònù kí n lọ gbé fún cook. Ìyẹn wá dùn ẹ̀, mi ì tí sàn kankan. Pabambarì, ọkọ mi tó bá ti lọ fẹ́, tó ti lọ tó ti bọ̀, tó bá wá ń bọ̀ nílé lálẹ́, a máa wá fi ọwọ́ kan orí bonnet mọ́tò báyìí.
Ẹ pé kí ni wọ́n fọwọ́ kan bonnet mọ́tò?
Ó fẹ́ mọ̀ bíyá mo jáde.
Irọ́ ni o.
Bẹ́ẹ̀ ni, weekend kẹ̀dẹ̀rẹ́, ó máa bó ṣe ń lọ pé káwọn àbúrò ẹ̀ kan wá dúró sílé lénìí, làwọn àbúrò ẹ̀ kan máa dúró sílé lọ́la. Kí náà wá ń ṣe kán máa bá òun ṣọ́ mi. So ó wá jókòó síbí báyìí, ó wá ń rojọ́. Kọ́kọ́ lọ tú kúlẹ̀kúlẹ̀ ẹ̀ wò, ìsídà kí ọkọ ẹ̀ máa fìyà jẹ, kó máa nà án, ọ kó má ní time fún fúnra wọn báyìí náà máa mú ọwọ́ wọn báyìí tó máa fi ti ìyàwó wọn tó máa tì síta. Wọ́n máa wá complain káàkiri, wọ́n máa rojọ́ bó ń ṣe ṣìnà, ó ń ṣe gbá, ó ń ṣàwò. Obìnrin ṣe ṣìnà tí ọkọ ẹ̀ kọ̀ láti máa ṣe ni. Gbà bí mo ṣe sọ fún ẹ. Ìmí àmà wá ṣe iṣẹ́, kò ní rójútu iṣẹ́ tó ń ṣe, torí àti wèrè àtàsínwín ló ń dàyà dé. Ìmí tí lọ́ọ̀kẹ́ ò bá mu ló máa máa dàyà dé. Wọ́n wá ṣe tán wá lóbìnrin àjẹ́ ni, òun ni ò jẹ́ káwọn rí ṣe, òun ni ò jẹ́ kí kinní kan ṣẹlẹ̀. And obìnrin tó ń bẹ́ẹ̀ jìṣẹ́, tó ń bẹ́ẹ̀ jìyà, tó wá ń fìyà jẹ lójú méjèèjì, sọ fún mi, tó bá ṣépè fún ẹ, ṣé kò ní mú ẹ? Gbà bí mo ṣe sọ fún ẹ. Ó tọ̀bẹ̀ ló rọra gbọ́ yẹn.
Ẹ kí ló wá advice kí n ṣe?
Advice tí mo lè fún ẹ bó ṣe wà yìí ni wípé ọmọ tó bá kọjú sí ẹ kò ta, tó bá kẹ̀yìn sí ẹ kò ta, tó bá ku ìwọ nìkan, tún èrò ara ẹ pa. Ẹlẹ́rù ló mú ẹrù ẹ̀ dì. Make yourself happy.
Alátiṣe ni mo àti ṣe ara ẹ̀.
Laptop mi dà? Mo ti gbàgbé laptop mi o. Ay, ay, ay. Tó ń jẹ́ kí wọ́n wá mi tán, jẹ́ kí wọ́n wá mi tán. Kí wọ́n wọlé. Jẹ́ kí n tán. Ó ti ẹ̀dá tí mo ti rí jìnnà báyìí. Kai. Ah.
Baby, ṣé o mọ̀ pé lórí burúkú Felix bó ṣe ń lọ yẹn, ọkọ ìyàwó tí ò mọ̀ bọ́n ṣe ń tọ́jú ìyàwó, tó believe pé owó owó nìkan ni gbogbo ẹ̀. Wò ó bó ṣe ń lọ yẹn, another 2 weeks ó lè má kó ṣí ẹ̀ dé. Mi ti ẹ̀ gbàdúrà kó dé. Ṣebí ìwọ ti wà mí báyìí tó ń tọ́jú mi. Ẹ̀ òṣòrí tó ṣe last time yẹn, o mọ̀ pé 300,000 mo fún ẹ, but this time around 500 ni mo máa fún ẹ. Wò ó, kó o gbòmí ju bó ṣe gbòmí ní the other time lọ. Ẹ o, ah, wò ó, ṣàjẹ́ kí n ṣetán náà kí n jáde wá bẹ́ẹ̀. Ṣí fíríjì o, má tiẹ̀ kàn jókòó síbẹ̀ yẹn, ọ̀kọ́ kò lie down síbẹ̀.
Má ṣe kánjú kó, má ṣe kánjú kó, má ṣe kánjú kó, ọ̀rọ̀ ayé. Má ṣe kánjú kó, má ṣe kánjú kó, má ṣe kánjú kó, ọ̀rọ̀ ayé. Má ṣe kánjú kó, má ṣe kánjú kó, má ṣe kánjú kó, ọ̀rọ̀ ayé.
Can I go and bring water for you?
My sister.
Don't worry, sister is inside, don't worry.
Afa, ọmọ yẹn ti dákẹ́.
Ẹ lọ wo bí yóò sùn ní.
Yé Bọ́lá, alọ́mọ yẹn ti kú.
What happened?
My sister is inside, she's not talking.
Ẹ má sọ fún mi o, kò gbọ́dọ̀ jẹ́ tí mo rò. She's not talking. Jaiye. Ah! Jaiye! Ṣàánú mi, ṣàánú mi. Ah! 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 Jaiye! Ah! Mo gbé. Kálẹ̀ Jaiye mi ni! Ẹbí náà ni ẹni! Ah! Kálẹ̀ Jaiye! Ah! Ah! No! Father Lord. Jaiye! Jaiye! Ah, no, this cannot be true. This cannot be true. Jaiye! Jaiye! Jaiye!
Ẹ má sunkún mọ́.
Okay. Jaiye! The Lord giveth, the Lord taketh.
Kálẹ̀ Jaiye.
Jaiye!
My goodness! My goodness!
Jaiye! Lord Jesus!
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Lord, I worship.
Ṣẹlẹ̀, kí ló ṣe?
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe? Jaiye! Jaiye! Jaiyeọlá!
Sister Ṣìkẹ́mi! Sister Ṣìkẹ́mi! Sister Ṣìkẹ́mi, a thousand times I warned you! Ah! Mo sọ fún yín títí títí. Mo pè yín ní kọ́kọ́, mo pè yín ní bàbá. Mo sọ fún yín. I told you that it's all these things are vanity.
Your name is Ṣìkẹ́mi. Alágbàtọ́ ni Ọlọ́run fi àwọn ọmọ ṣe fún yín. Ẹ wú!
Ẹ jẹ́ kí n pa! Ẹ jẹ́ kí n pa! Ẹ jẹ́.
Oh my God!
Ẹ jẹ́ pa! Ẹ jẹ́ kí n pa! Ẹ jẹ́ kí n pa! Padà lọ́wọ́! Oh Jesus!
Jesus. Praise God. Hallelujah. Hallelujah.
Father Lord, thank you. Father Lord, thank you. Father Lord, thank you. I will always worship you. I will always stand on you. Father Lord, thank you. He has said it in the book of Acts 18:10. He has said it. Nobody can hurt you.
Yes.
Thank you, Father Lord. Daddy Jimmy, iṣẹ́ èṣù ni.
Akọni, ó ṣe mí. Èmi ni mo ṣe. Èmi ni mo máa bẹ̀ kó dáríjì mi. Mọ́mí, Ọlọ́run ti fìyà tí ń bá jẹ wọ́n mi ká ní mo ṣe ẹsẹ̀ gbé.
Ègbé ni fún èṣù àti iṣẹ́ ẹ̀. Gbogbo ogun tí Ọlọ́run bá dẹ̀ ti fi hàn yàn kò lè gbérí mọ́ nínú ayé wa, kò dẹ̀ ní gbérí nínú ayé wa lórúkọ Jésù. It is well. Hallelujah. Hallelujah. In Jesus' name, you shall live to declare the works of God in the name of Jesus. Ká máa yin Ọlọ́run. Èṣù náà gbọ́ ni kò ní gbàlà bẹ́ẹ̀ ni. Ṣé rí ogun tí Olúwa bá ti ṣẹ́, òun ló máa ń fi hàn èèyàn. Ogun tí Ọlọ́run dẹ̀ ti ṣẹ́ nínú ayé wa kò ní gbérí mọ́ ní orúkọ Jésù. Ìdílé ya wa náyọ̀, á lógo, gbogbo nǹkan tá a bá fọwọ́ wa lé pátápátá ló máa máa yọrí sí rere. Let us pray. Let us pray. Let us pray. Let us pray.
In the name of Jesus.
Father, we thank you.
Thank you, Father Lord.
Father, we exalt you.
Thank you, Father Lord.
Be thou exalted. We thank you for this family.
Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi àtẹ̀yin àwọn àbúrò mi, mo dúpẹ́ lọ́wọ́ yín gan pé ẹ ṣé gan pé àpò tẹ́ ti mú owó tẹ́ fi ra fíìmù mi, àpò yín ò ní gbẹ, máa mówó nú owó ni ò ní agbára Ọlọ́run. Mo fẹ́ fi àsìkò yìí bẹ̀ ẹ̀yin bàbá wa pé kẹ́ ẹ jọ̀ọ́, kẹ́ ẹ try as much as you can. A mọ̀ pé ń ṣiṣẹ́ pé bó ṣe máa dáa fún wa náà lẹ́ sáré ẹ̀ kiri, kẹ́ máa fáwọn mọ́mì wa ní attention is extremely important. And at the same time, ẹ̀yin mọ́mì wa, ẹ̀yin ìyàwó ilé, ẹ máa try kẹ́ máa wo agbálago ṣiṣẹ́ because fingers are not equal. Whatever you are going through is a phase. If there is anything tó wà permanent nílé ayé yìí is change. Kò sí nǹkan tó ń bọ̀ látòkè tílẹ̀ ò gbà. So ẹ ṣé gan. Gbogbo ẹ̀yin tẹ́ ti kọ́ lórí Facebook, tẹ́ ti pè mí pé àlọ́ lálọ́ kí ló ṣe láàárín ẹ nínú fíìmù bíi ti tẹ́lẹ̀ mọ́. Ẹ má worry, I'm back with full force. Ẹ ṣé gan, mo appreciate. Then watch out for my new movie. It's coming up soon and I'm sure you enjoy it more than this as well. Thank you very much. God bless you. I love you all. Just be prayerful because there's nothing that is permanent except change, and God will add value to your life. Thank you.
Má ṣe kánjú kó, má ṣe kánjú kó, má ṣe kánjú kó, ọ̀rọ̀ ayé.
Má ṣe kánjú kó ọ̀rọ̀ ayé. Má ṣe kánjú kó ọ̀rọ̀ ayé. Ohun ayé abáyé lọ, ohun ayé abáyé lọ. Ilé tá a bá fi jọ́mọ, èrè ni yóò wo. Ilé tá a bá ti fi jọ́mọ yèyé,